Normal life, jumping from one party to the other.
Ẹ kú lé bí o.
Yeah.
Hey, my sweetheart. Báwo ni? Báwo ni school lẹ́nu?
Ìyá kú àtàárọ̀. Mo pẹ́ ò díà.
Mo mọ̀ pé wà á ti wà worried pé mo pẹ́. O má bínú, mo sáré lọ báǹkì ni ó mọ ọ people tó bá mi ṣiṣẹ́ site yìí, ó ní láti sanwó wọn. So owó wọn náà ni mo lọ gbà ń báǹkì tó yẹ kí n pẹ́ ní ẹ̀rọ mọ́ ọ̀rọ̀ báǹkì ìlú wa yìí. Nǹkan tó dá mi dúró nìyẹn. Owó náà gan ni mo gbé wá sílé.
Owó tí lọ bàbá.
Yes, no.
Èló?
10 million naira.
₦10 million. Daddy nífẹ̀ẹ́ mi, nǹkan tí mo máa ń sọ lélẹ̀. Báwo lẹ ṣe máa gbé owó báyìí wá sílé?
Má worry, kò sí wàhálà. It is well.
So next time, ẹ máa gbé owó tó pọ̀ báyìí wá sílé mọ́ o. Ó risk o.
Mo ti
Ìyẹn mi máa gbádùn owó báyìí káàkiri gbogbo ìgboro.
Ṣe bí èmi mo sọ fún ẹ pé kó má worry. Kò sí wàhálà sẹ́. It is well. Ṣọ́sí gbọ́. So kí ló wà jíjẹ nílé báyìí sí, because wàhálà ìdíbí ń pa mí látàárọ̀ yìí.
Mo jẹ́rìí ẹ̀, mo pé bí tí màá máa pa ẹ́.
Kí ló sì sílẹ̀?
You trust me. Favourite ẹ̀ náà mo sè ni.
Sure.
Àmàlà dúdú pẹ̀lú ọbẹ̀ ewédú.
Ìyá o tètè lọ sáà mi sìn.
Mo tẹ̀sí set table rẹ̀.
Ó ti rẹ̀ mí. Sweetheart mi.
My dear, yeah, come.
Ní sùúrù, kí ló ṣe ẹ́?
Ẹ jọ̀ọ́, mi ìmọ̀ yín o, níbo lẹ ti wá?
Kálẹ̀ béèrè, báwo lẹ ṣe wọlé? Mo ti rà wọn guys. Àbí?
Wà lóru. Ẹ jọ̀ọ́, bá mi
Máa bó ṣe ń gbọ̀n.
Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́?
Orí ẹ̀ yìí ni. Ògbé kọ̀ọ̀pọ̀ àkóso nínú ẹ̀.
Ẹ jọ̀ọ́, ṣá.
Ìyá ẹ̀, àwọn láti wá bí alága rárá.
Kí lẹ fẹ́?
Farabalẹ̀, kò sí nǹkan kan. Kò ṣe wó wa yìí. Wa. Ẹ̀ẹ́.
Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́,
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Bó ló sá lọ? Ẹ jọ̀ọ́, lórí àwọn láti wá bí alága rárá. Àkóso àwọn guys yìí. Olè ni wọ́n. Ẹ jọ̀ọ́. Táyà tí ń já ni.
Ẹ ṣàánú.
Sọ wọlé.
Mi ò lówó lé.
Wọ́n gbúdọ̀ Ọmọ gbúdọ̀ tó wà ṣẹlẹ̀ sí Ó máa jáde ni.
Mi ì parọ́. Mi ì parọ́. Mi ì parọ́.
Sọ̀rọ̀.
Mo ti bọ̀, mo ti bọ̀.
Mo lọ, mo lọ, mo lọ, mo lọ, mo lọ, ṣe sùúrù, ẹ ṣe sùúrù, mo lọ, mo lọ, ó wà nílé, wà nílé.
Láì ti lọ, ó lè mọ bó ṣe ń lọ gangan. Ó sọ pé òun ò lówó lọ́wọ́. Ìwọ tí mo bá dé báńkì yálà yá ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo ti gbówó wá jáde, ẹ jọ̀ọ́, ìyàwó mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Agbẹ́gbẹ́gbẹ́.
Ẹ jọ̀ọ́.
Wèrè.
So ìwọ ni wọ́n pa látàárọ̀ àdúgbò yẹn kó wá ṣe kí ni.
Àdúrà, àdúrà, àdúrà. Àdúrà. Mo mọ̀ bí mo ṣe ẹ̀bùn látàárọ̀. Ìyá ẹ̀ ló ń pariwo. Ọlọ́kọ̀ọ́ fún mi. Ọkọ tí mo ti padà nù ni. Ókè, mo fẹ́ mẹ́jẹ. Mo fẹ́ mẹ́jẹ.
Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá o. Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá. Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá o. Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá. Ṣé bí bá ṣe bí ẹ̀ náà ṣe bí mi, ẹrú ní bàbá. Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá. Ṣé bí bá ṣe bàbá náà ṣe bí mi, ẹrú ní bàbá o. Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá. Má gbà mí létí bàjọ́.
Ó ga ọ.
Àbújá yá.
Ẹ ṣáà má pè bí ti the last time yẹn ti pẹ́ jù ń gbà yẹn. Wọ́n wà kú lè sọ bóyá ń ṣe lè ní àwọn.
Bóyá kí ni, bóyá kí ni? Ẹ sọ tẹnu yín.
Bóyá ọmọ mínísítà lè lọ bá ti.
Mummy, ẹ má worry, màá máa bá yín ṣọ́ wọn.
O ṣe jàre ọkọ mi.
Ah, ọ̀rọ̀ yín ti yé mi báyìí. Àbí nítorí pé kí Kọ́lá bá lè máa ṣọ́ mi lẹ ṣe insist pé school ẹ o, ó gbọ́dọ̀ wà l'Ábùjá lẹ́gbẹ̀ẹ́ ibi iṣẹ́ tèmi tèmi tí ń ṣiṣẹ́.
Ah, Daddy, ṣé mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí sìn, àwa tá à ń school lẹ́kọ̀ọ́, ẹ ti ń jẹ́ ká máa feel less of ourselves.
Mummy, ẹ mọ nǹkan tẹ máa ṣe. Tẹ bá ti ń make sure pé ẹ keep promises yín lórí àwọn owó tẹ fẹ́ máa fún mi, èmi náà make sure pé mò ń fún yín ní information daddy time to time.
Orí ẹ ti pé ju ọmọ mi.
Daddy, ẹ má worry. Ṣé bí Kọ́lápọ̀ ṣe ń feed mummy láti Àbújá, èmi náà máa máa feed yín láti Èkó. Ẹ ní problem.
Very good.
Yeah, Daddy, ẹ tiẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé mọ̀ nǹkan máa ń sọ pé olè ló máa ń mẹsẹ̀ olè tọ̀ lórí àpáta? Àti obìnrin tèmi dẹ̀ jẹ́, èmi á mọ bẹ́ẹ̀ mi ṣe máa máa fún yín láwọn information mọ́ mi yẹn ṣáà ti máa settle.
I am a winner. Ṣe rí pé two against one now.
That is.
Èmi ti di winner báyìí o. Mo ti jù yín lọ.
Ẹ̀ẹ́, láwọn ọ̀tá ni mo wà.
Ẹ̀hẹ́n, Daddy, one more thing kẹ́ tó lọ. Ṣé rí ọmọ tí wọ́n pè ní Kọ́lápọ̀ yìí àti Fúnṣọ́? Wọ́n ti upgrade standard wọ́n sì ní wọn kì í mu bíà mọ́. Spirit ló ń mu, bí alombo, ẹnẹsí, ògógóró, àwọn nǹkan tó ń mú sìn ní.
Aproko.
Ẹ wò, ẹ wò, tí ọ̀rọ̀ bá débi ọ̀rọ̀, òtítọ́ ò ní ká má sọ. Ẹ̀yin méjèèjì ẹ láti ṣọ́ra fún ọtí líle tẹ́ mú yìí. Tẹ́ bá fi dídà tèmi, èmi ò fẹ́ kẹ́ mú mọ́ for very long time tí mo ti sọ fún màmá yín. But màmá yín ló ń fọwọ́ yọ̀bẹ kẹ́nu yín o. Ó ní ẹ àmupara ni ò dá, ẹ rọra máa mú díẹ̀díẹ̀. Ọtí mímu ò dá fọmọlúàbí. Ẹ ti gbọ́.
Ṣé ti wá rí sí? This is the more reason tí mo fi sọ yìí pé I don't want these children in the same school. Yìí pé ká separate school wọn. Gbàtà bá yẹ pa separate ẹ̀ ń sìn ni kò ní sí àyè fún wọn mu pàrà, wọn mu whatever tí wọ́n bá mu. But tí tó tiẹ̀ wá ń dùn mí jù, ọkọ mi iṣẹ́ mọ́ṣá, àwọn ọmọ yìí ti já yín fún jẹ. Wọn ò wá mọ̀jọ̀rọ̀ obìnrin lọ mọ́. Bọ́n ṣe wà yìí, wọ́n fẹ́ràn obìnrin jó ń jẹ lọ.
Mummy, mummy, ẹ kú dẹ́sẹ̀, má worry. Eléyìí tó ń pè é Fúnṣọ́ yìí, òun gangan ló ń pè ní ọ̀ṣọ́mọ one, òun ló gùn dùdú nínú gbogbo wọn.
Ṣètìlì ṣé wàá rí wọ́n tí wàhálà ìbá fẹ́ pọ̀ jù, mo máa, I will send you away, máa lé ẹ̀ dànù ṣùgbọ́n kó lọ bá wa àwọn tó bí ẹ nìbàdàn orí à pé.
No, àmọ́ mi ò padà lọ sí àwọn parents mi o. Ìgbà táwọn náà lọ kọ́lé sí Ìbàdàn, Èkó dẹ̀ láyé wa. Mi ò padà lọ mọ́ o. They can go, I can't go.
Ẹ̀yin guys, HIV is real. Ẹ máa gbìyànjú láti máa protect ara yín o. Ẹ ṣọ́ra o, ẹ ṣọ́ra fún AIDS o. Ẹ ti gbọ́.
Daddy, ṣé nǹkan tó yẹ kẹ́yìn náà sọ nìyẹn ni? Lẹ́yìn tó yẹ kẹ́ bá wọn wí ní pé kí lè kó tiẹ̀ lọ o, kó lọ mọ́bìnrin kan wá, bóyá tiẹ̀ fáyà àti ẹ̀ kó ṣáà mú kan wá, kí lè náà mú kan wá, ẹ wá sí ní pé kọ́kọ́ kọ́ ọ̀rá máa ṣe kọ́ máa lo condom, ṣé ẹ̀ encourage wọn?
Fi ọkàn ẹ balẹ̀, be rest assured, o ò ní padà. You understand? O ibi ló máa máa gbé, and of course mo tiẹ̀ níṣẹ́ tó máa bẹ́ mi ṣe, àbí kò yí ẹ mọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Come on, let's go. Jálọ, jálọ, jálọ.
Ẹ ṣáà má Ẹ má fojú mi sọ́nà.
Ọjọ́ òṣèlú sọ̀rọ̀. Jẹ́ kí n gbélé. My daughter.
Ilẹ̀ ẹ̀ jókòó lórí fún mi.
Bye.
All right o.
Ṣé òní dára òní dára?
Jókòó, jókòó, jókòó.
Ẹ̀yìn máa count.
Ẹ já lọ.
Olè ẹlẹ́nu fífa ọ̀rẹ́.
Ẹ lọ.
As long as iṣu bá ti pé. Gbé kíní ìfúnṣẹ́ tó gbòòrí. Tó bá yẹ kó tóbìnrin ni wọ́n yẹn, èké ni wọ́n mọ̀. Kọ́lá wò ó pé kí lójú ẹ̀ Kọ́lá pọ̀. Kọ́lá pọ̀, ojú ni ojú ẹ̀ òṣè ti gbọ́. Kí ló pe orúkọ yẹn náà?
Nífẹ̀ẹ́ mi ni mà.
Ṣé wọ̀nyá lè ṣiṣẹ́ báyìí?
Bẹ́ẹ̀ ni mà.
Pẹ̀lú gbogbo tọ̀lọ̀tọ̀lọ̀ ná apá yẹn nù. Anyway, gbápẹ́ sílẹ̀. Ṣórí orúkọ yẹn nínú ilé kò lè ro ẹ́ o. Tó bá dẹ̀ fẹ́ rú ẹ̀ tí wọ́n náà rí nínú ọkàn ẹ̀ pé ah, ó dàbí pé orúkọ ẹ̀ fẹ́ rò mí, wàá try gan, wàá jẹ́ kó má rò ẹ̀, torí kò sẹ́yìn kankan tó wà nílé tó máa nífẹ̀ẹ́ rárá. Sórí mo wá ní àwọn ọmọkùnrin méjì nínú ilé mi, ì gbọ́dọ̀ rí kó wò wọ́n. Má gbé ojú ẹ̀ sókè láti wò wọ́n, láti ẹ̀ ti rí wọn rárá. Sórí yàrá àwọn ọmọ mi, ò gbọ́dọ̀ wọbẹ̀ rárá. Sórí èdì, má jẹ́ kó di ẹ̀ débi tó máa dó ní ẹnu ọ̀nà wọn. Ká máa sọ wípé èdè yẹn wá di ẹ wá lọ push ẹ inside their room, tó lọ́lọ́ mọ̀ pé máa pa ẹ́ dànù ni. Sórí ọmọ ọ̀dọ̀ tó lọ, òun ló ń ṣe gbogbo inú ilé ìṣe bó ṣe tó bínú ilé ìtẹ̀ ṣe wà yìí, kò sí dọ̀tí ẹyọ kan. Ṣé o ti rí? Ìwọ náà ṣe bẹ́ẹ̀. Ìyàwó ẹ̀, ṣé dọ̀tí wà ń bẹ̀?
Rárá mà.
Bí mo ṣe fẹ́ kí inú ilé mi máa clean nìyẹn. Tó bá less than that, wàhálà ní fún ẹ. Ṣèwádìí tó bá ti gbé báàgì ẹ̀ sìn, ibi yàrá ibi tó gba wọlé, yàrá kan wà níbi ẹnu ọ̀nà tó wà ń bẹ̀, ibẹ̀ ni yàrá ẹ̀. Òbí ṣe ń wọ ẹ̀yẹ̀rù tí ẹ̀ ń bà mí torí àpẹ náà ló tí ní ti gbogbo ẹ̀. Dìde dúró náà. Eléyìí ò ní lè ṣiṣẹ́ o. Tí gbogbo ẹsẹ̀ àtàwọn tó ṣe tọ̀lọ̀tọ̀lọ̀ tó ní tírín tírín tírín, ṣé wàá lè ṣiṣẹ́ ṣá?
Mo lè ṣiṣẹ́ mà.
Anyway, tó bá tiẹ̀ ṣiṣẹ́, máa lè dànù ni, torí gbogbo nǹkan tèmi rí, èmi rò pé ó lé gbogbo lára. Gbé báàgì ẹ̀ kó lọ sí ìyàrá àṣàlẹ̀. Ibẹ̀ ló máa mú wọn lọ. Nífẹ̀ẹ́ mi.
Máa.
Tó bá ti gbé báàgì ẹ̀ sílẹ̀, àwọn aṣọ kan wà tí ó ti wà nílé ti pẹ́ tó yẹ pé a tètè fọ̀, so o ò lè fọ̀ tán lẹ́nu náà tó ló pọ̀, so wàá fọ̀ díẹ̀ lẹ́ni, tó bá tún di lọ́la, wàá bẹ̀rẹ̀ sí ní fọ̀ yòókù.
Ok ma.
Nífẹ̀ẹ́ mi.
Máa.
Wàá lọ sí ẹnu gate. Ẹ̀ mẹ́gáàdì mi bá mi sọ fún wípé àwọn nǹkan tó wà lẹ́yìn mọ́tò yẹn, tó wà lẹ́yìn bùtù, pé mo ní kókó sílẹ̀ kẹ́kọ̀ọ́ wọn wọlé.
Ok ma.
Nífẹ̀ẹ́ mi.
Máa.
Sórí yàrá kan wà kó tó kan yàrá ẹ̀ tó bá ń lọ sìn, Bísọ́lá ọmọ mi ló wà ń bẹ̀, kó sọ fún pé mo ní pé kó yọjú sí mi. Nífẹ̀ẹ́ mi.
Ṣọlá ìkẹ́. Ẹ Kúnlé, ṣé o fìlà rẹ̀ náà? Kúrò náà jẹ́.
Kí Kúnlé náà fi lẹ́rẹ̀. Ṣùgbọ́n kó bó ṣe máa ń ṣe nìyẹn fún ṣọ́. Lánàá mo ní pé kó lọ sí Town Catering Service, kó lọ order fún Burundi. Burundi ti tọ́ sìn. Ó lọ. Nísìn ṣùkṣùk náà ló tún ń dẹnu mọ́tò, ó fi ń ṣe ta lọ fi ń ṣe tálákà tó bá dọ̀sán ọ̀la. Tèmi nìkan báwọn máa fẹ́ jẹun kan sí mi níbi nǹkan kan jẹ, àbí?
Má bínú, tèmi ló dá mi dúró. Kúnlé ò wà ń bẹ̀ náà.
Wọ́n wà ń bẹ̀, and ọ̀rẹ́ mi tún lóró jù bérebére lẹ́kọ̀ọ̀kan.
Tó tún ta sí mi ni.
Fúnṣọ́, ebo ni love in Tokyo tí wà àti ìyàwó ẹ̀ máa ń ṣe yìí, ó máa ń bí mi nínú. Àwa náà ní boyfriend náà, kí ni gbogbo eléyìí báyìí?
Bébí mi jọ̀wọ́ ò jẹ́ ká jọ mí àgbàdùn. Àyà tó mọ yá yìí ló ṣe fẹ́ ọ̀kan.
Fúnṣọ́, èmi ló ń kọrin bú yẹn o. Ṣé mo ti máa ń kìlọ̀ fún ẹ kó máa embarrass mi ṣojú àwọn ọ̀rẹ́ ẹ̀ mọ́ bí ò kí ń ṣe gbẹ́ ẹ? I am your elder sister, let that sink into your head, ó ń gbọ́.
Ẹ má bínú, Kúnlé àti Bísọ́lá.
Ẹ ra ọ, àǹtí.
Nífẹ̀ẹ́ mi! Nífẹ̀ẹ́ mi!
Sáà! Ẹ múlẹ̀ tẹ́ bá mọ̀.
Ṣé ohùn mi máa ń dùn mọ́ ẹni tó fi máa ń kà mí lóhùn tó yẹ pé mo láti pè é lẹ́ẹ̀mẹ́ta kó tó dá mi lóhùn?
Ẹ má bínú
Ọ̀nà mi ló jìn sá.
Kò ní dáa fún ẹ. Ọmọ máa pè é tó bá ti pè é tó ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin, ò ní dáyọ̀ lòun. Wọ́n máa sọ pé ẹnu ẹ̀ kan ló jìn o. A máa ṣe bí ẹni tí fóònù ẹ̀ wà ní silence, tí èwèlé kó wà ní etí ẹ̀. Kí ló máa ń worry ẹ̀ náà?
Ẹ má bínú mà.
Aláìkí ètò máa fọ́n sọ pé má bínú mọ́, kó bẹ́ẹ̀ra ẹ̀.
Àǹtí, ẹ ní sùúrù.
Ta ló sọ̀rọ̀? Wọ́n máa dá sọ̀rọ̀ tí ó ẹ̀ṣọ́ ọgbà yẹn ṣe gbọ́.
Lọ gbọ́ wá fún wa ká mú.
Àwọn alábòsí wọn ló ṣe ń bọ̀ wọ́n fi àjẹ́.
Wọ́n dàbò tí mo gẹ́ yìí tó bá yẹ pọ́n ti dídá àwọn àti lè jáde.
Ara èròjà, ara èròjà wọ́n kiri kan lórí orí kó sáré aburú. Wá bí mi ò fẹ́ omi yìí, mo lè fẹ́ mu lọ gẹ́tò omi tí mọ́mí bọ́ọ̀sì ní flax láàárọ̀ yìí, bá mi mú díẹ̀ wá kẹ́mi.
Kúnlé àfà.
Wọ́n á darí
Ṣá máa lọ.
Àbúrò máa lọ, mo máa tó bọ̀ wá sílẹ̀.
Nínú tí wọ́n dá kẹ́kọ̀ọ́ wá káwọ́ gbé lọ.
Tèmi nà tó bó má tẹ̀lé.
Ṣé wàá lọ tàbí fẹ́ kó lọ?
Nífẹ̀ẹ́ mi!
Máa!
Ó sọ ní àbí wọ́n mi wá ni.
Omi yẹn ti tán bẹ́ẹ̀ ni mà.
Omi inú flax mọ́mì ti tán. Ó dẹ̀ wá nílé yìí látàárọ̀. Kí ló ń ṣe? Ó lọ fún mi drink. Ẹ nífẹ̀ẹ́ mi!
Máa!
Soft drink, orange soft drink. Dábì lóhùn tó máa gbòbí eré jábà.
Àǹtí, ẹ ní sùúrù mà.
Níjọ́ mi tí mo sọ yá máa dá sí. Mo lè gba etí yín. Ṣé ibẹ̀ yẹn ló máa dúró sí máa fún mi díríǹkì? Ọba ní kí n nà ga kí wọ́n láti máa tí ọ̀fù kí wọ́n á gbé díríǹkì tí máa mú wèrè. Ẹ̀yẹ̀yẹ̀yẹ̀yẹ̀ a máa gbọ̀n ọ̀dẹ̀.
Ṣé drink yẹn tutù? Ṣé o tèmi, ṣé ẹ̀yin náà máa ẹ máa mú drink? Nífẹ̀ẹ́ mi.
Sáà.
Wo get drink fún Ṣeun àti tèmi náà.
Okay, sir.
Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá o.
Lákọ̀ máa fò káàkiri.
Mo kó wọ́n ṣàmárí sọ ṣá.
Ṣebí bá ṣe bí ẹ̀ náà ṣe bí mi, ẹrú ní bàbá. Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá.
Má dànù o, ṣe ti rí ṣe ti rí bóyá ń gbọ̀n, idiot. Àwògẹ́ òyìnbó ní rádaràda.
Bọ́ọ̀lù yẹn padà gbogbogbò. Wàá kọ́ wá kú ààfin.
Àwọn bó ṣe ń wò rádaràda, orí rádaràda, wẹsẹ̀ rádaràda, tó máa rìnrìn rádaràda.
Ẹ má bínú sá.
Lọ sínú room mi, kó sáré lọ sínú room mi. Tó bá wọnú ilé níbi ẹ̀gbẹ́ bẹ́ẹ̀dì yẹn, wàá rí ọtí kan mo sin síbẹ̀, kó bá mi gbé wá, kóhun ẹ̀ kó jẹ́ kó fọ́. Àbí Kúnlé, kí ló fi? Ọ̀pọ̀ ni mo ní kọ́ lọ gbé wá, orí tí mo ní mo sin nítorí àwọn ìyá ẹ̀. Sorry, sorry.
Orí ò pé ó lọ́rọ̀ gbọ́ mọ́mí àdé wàá rí.
Jógẹ̀ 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 orí orí.
Nífẹ̀ẹ́ mi, màá wá bí.
Yes, ma.
Ṣé ò rí pé tébù yìí ti wọ̀n tidy jù? Pack àwọn kinní yìí nà ń kókó wọn lọ sí kitchen.
Ẹyọ kan bẹ́ẹ̀.
Àwọn òbí ṣe kò yẹ kó gbé lọ ni. Wá bí ọ̀jẹ̀ tó bá dẹ̀ ti wá dé kó wá lọ bá mi ra nǹkan wá lọ́jà.
Okay, ma.
Nífẹ̀ẹ́ mi, ṣé mi ni mò ń bẹ̀ sọ̀rọ̀ tó le jù tó fojú pọ̀ bẹ́ẹ̀ yẹn?
Mo ò lójú mà.
Ara máa àti ẹ ti fẹ́ báyìí lọ́sàn-án yìí. Fún iṣẹ́ tó ní pé ojú ni ọmọ tí mo pè tí mo fẹ́ tó lóye ṣojú.
Ọmọ yóò lè jù náà.
Kí ẹ̀yin ò lè dùn yàn án. Àtijọ́ tí mo ti mú ẹ kò sí ọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ kan tó ti ẹnu ẹ jáde. Nígbà tó jẹ́ pé nífẹ̀ẹ́ mi ayé ẹ̀ ló ń wò. Nífẹ̀ẹ́ mi kò ní dà pé kó sì lọ. Ọkùnrin ẹni wèrè ó tún ti gbọ́dọ̀ wá, ó tún ti ra àyà wá. Àbítọ́ oníkọlọ bẹ́ẹ̀ mọ́tò wà níbi ẹ̀gbẹ́ bẹ́ẹ̀ dẹ̀bi tó sin sí àbí bó ṣe máa ń dé lọ́nu yàrá ẹ̀ nìyẹn.
But Bisola, what kind of insult is that? Lójú tèmi. Ah, ṣé o ní pé tèmi wà round ni?
Kò ní dáa fún ẹ, ta ní tèmi, ta ni wọ́? Tó mọ̀ pé mo lè fẹ́ yín méjì tí mo lè pa yín pọ̀ kí n sọ yín di áfún tẹ̀ ń sọ yín lódindi kan.
So ọmọ obìnrin ti wá.
Bẹ́ẹ̀ni ọ̀sìn dákẹ́, alọ́sọ̀ tó fẹ́ máa sọ wá síta ni.
Mo like ẹ, mo like ẹ.
Ló jìn, ẹrú ní bàbá o. Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá. Ọ̀nà ló jìn.
Ẹ o O ṣe jẹ́ ká meet lálẹ́. Ẹ nà ń à Kọ́lápọ̀ ti padà sí school. Ẹ Bísọ́lá wà nílé náà, ó máa ranjú. Ẹ kò sí problem. Ẹ màá wá, ó ṣàmọ́ ọmọ pupa tá a gbé lọ sí club yẹn. Ẹ àjọ wa yọ ó ṣe. Nífẹ̀ẹ́ mi, nífẹ̀ẹ́ mi.
Sá. Ẹ káàbọ̀ sá.
Mo ní láti máa pè é lẹ́ẹ̀mejì tàbí ẹ̀ẹ̀mẹ́ta kó tó dá mi lóhùn.
Ẹ má bínú sá, ọ̀nà mi ló jìn sá.
Gbẹ́nu ebi ń pa mí, kí ló ṣe?
Àmàlà funfun ni mo rò sá.
Omi ni màá fi jẹ.
Àtọbẹ̀ ẹ̀gúsí sá.
Bàbá mi gbé àmàlà àti ọbẹ̀ ẹ̀gúsí. Bàbá mi gbé wá sínú yàrá mi lókè.
Bọ́dá Fúnṣọ́, mọ́mì ti ní kí n má wọ yàrá yín sá.
Àá fún ẹ ní 10 minutes. Tí mo bá rí ẹ nínú yàrá mi the next 10 minutes, wàá rí nǹkan tí màá ṣe fún ẹ.
Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá o. Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá. Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá o. Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá. Ṣé bí bọ́ ṣe bí ẹ̀ náà ṣe bí mi, ẹrú ní bàbá. Ọ̀nà ló jìn.
Kí ló máa ń sọ̀rọ̀ gẹ̀rẹ́ dáadáa yìí? Sọ̀rọ̀ pé mo ò lè dín pẹ̀lú ẹ̀. Ẹ́ ò ń fojú di mí àbí? What is your problem? Sórí ẹ pé. Ẹ́.
Tẹ bá rí àwọn top tí mo rà ṣókìsì lánàá.
Òun gbọ́, òun yé ra top, òun yé ra trouser, òun yé ra gbogbo ọmọ gbogbo owó tó lọ jáde ẹ̀ fún ẹ. Padà wá sí ìwà orí òwúrọ̀, padà fún ṣìnà, padà sí mi. Èmi ló ń kíyẹn o. Ṣorí gbàrẹ̀ ò yá rárá. Nítorí pé kò kẹ́rù kò lọ síbàdàn. Òun ló ṣe ń kí èmi ní ẹ̀ka. Ṣé o lè ká o lè bá àǹtí mi sọ̀rọ̀ bẹ́ẹ̀? O lè ká àǹtí mi bẹ́ẹ̀. Òun fi gbogbo ìgbésí ayé òun fi mọtí. Òun fi kóbìnrin káàkiri. So wá nígbà tó bá pààyàn sí mi lọ́rùn kí tó lè sọ pé kò kẹ́rù ẹ̀ kó gbà bàdàn lọ. Bí mo dẹ̀ ṣe ń wo ẹyẹ wá fẹ́ wá kọ̀ torí wòye ọ̀la ó ti máa wà níbàdàn. Kò kọjá sínú ilé kó lọ bẹ̀rẹ̀ sí ní di ẹrù ẹ. Tó bá débẹ̀ kò sọ fún àǹtí mi pé èmi mo fi ẹ́ ránṣẹ́. Lọ́dẹ ẹrù ẹ, you are going to your house. Orí ó ti dùn mọ́ oníbàjẹ́. Báwo ọkọ mi ó ti dùn mọ́ ọmọdé yìí ó ti dùn mọ́ kó máa gbọ́ kó máa jí kó jẹun kó mu wáì gbogbo wáì ọkọ mi ló ti mu tọ́nu lé òun àti Kọ́lá wọn ní nǹkan oníṣẹ́ mi òun ní mùkú mu wọn agbóbìnrin àwọn ọmọ onímọ̀ ní tó fi jọ.
Mọ́mì, ẹ fi Fúnṣọ́ lẹ́nà ẹ́ mẹ́ẹ̀kí Fúnṣọ́ lọ lọ́la. Tó bá lọ ńsìn, èmi nìkan ni mo kàn máa wà nílé and the house will be boring, kò ní sẹ́ni tí máa bá ṣeré.
Ara ẹni ò yá. So Fúnṣọ́ ni wọ́n fẹ́ fi máa ló fẹ́ máa bá ṣeré. Ìyẹn Fúnṣọ́ yẹn, ìyẹn jẹ́ bèbí. Ó jẹ́ tẹ́lí bẹ́ẹ̀ tó fẹ́ máa gbé tó fẹ́ máa bá ṣeré. Ó sọ Fúnṣọ́ ti jẹ́ torí tẹ́lẹ̀ bá mú ẹ ṣe, wàá bọ́ sí gbòòrò, wàá lọ bá wọn ọ̀rẹ́, wàá lọ bá wọn ṣeré. Tó bá dẹ̀ mọ̀ pé yóò tẹ́ lọ́rùn, wàá tún pè wọ́n padà wá sínú ilé, wàá ní ká máa ṣeré bíbà yìí. Ṣùgbọ́n wọ́n á sọ fún mi pé kíní kan ṣé tó tún Fúnṣọ́ bá sílé, orí ò tiẹ̀ pé Fúnṣọ́ lòun bá ṣeré.
Fúnṣọ́ mọ́mì, the little time tí máa fi jókòó sílé, tí máa fi òpó kì mo fẹ́ dá wà lé bí àná àtijẹ́ta ń sọ́kàn wà múdí kò tiẹ̀ ta sí yẹn, ó kàn ń wò ṣú mo bá sọ̀rọ̀ kan kò dá mi lóhùn. Ẹ tẹ́ bá lè lọ́nsìn, kí nìyẹn fẹ́, kí ló fẹ́ dà fún yín?
Ìgbà tó bá yá ẹ, wàá kẹ́rù ẹ, wàá tẹ̀lé Fúnṣọ́.
Kí èmi máa tẹ̀lé lọ?
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ máa pè yín bẹ́ẹ̀.
Nira ìgbà tí òye pé bóyá mo nídìí láti fi dán mi ṣeré, ṣèbí wọ́n ló wọ́n ẹni tó máa bá ẹ ṣeré. Wàá kẹ́rù ẹ, wàá tẹ̀lé lọ. By that time you won't have to miss him. You wàá dẹ̀ tó rẹ́ni bá ṣeré at the same time. Kẹ́rù ẹ kò bàbá dán lọ.
Ẹ̀ka.
Fúnṣọ́, ṣé mi ò sọ fún ẹ kó má máa kí mi ẹ̀ka mọ́? Ṣé o ò rí pórí ò pé Fúnṣọ́? How many times have I told you wípé kó má máa kí mi ní ẹ̀ka mọ́? O ò rí wípé o ti wá ń kábùkù ara ẹ lọ báyìí, o ti wá gungi, mo ti rí pé o ti wá tiẹ̀, o tiẹ̀ ti wá gùn, o ti kọjá ìwé báyìí, o ti ń lọ́lẹ̀, o fẹ́ jábọ́.
Fúnṣọ́, àǹtí mi wọ́n fi ẹ́ ránṣẹ́ sí mi. Wọ́n rò pé màá lè bá ẹ wí, màá tó ẹ bá sọ̀rọ̀. Ṣé mi ò sọ fún ẹ lánàá wípé tó bá máa fi dìwò yé ni, I don't want to see you in this house. Mo ní mi ò gbọdọ̀ dénú ilé ìwà bá ẹ. Fúnṣọ́, kí ló ṣe ń ṣe nínú ilé mi?
Mo pack láti lọ náà.
Ó ṣì ń dẹrù náà ni. No problem. Di ẹrù ẹ yẹn dáadáa. Ṣé wàá rí èyí tó kéré, èyí tó tóbi? O ò gbọ́dọ̀ gbàgbé handkerchief. Mo fẹ́ kókó right now kó fèsì ọ̀nà Ìbàdàn. Mo tẹ̀ ti pàǹtí mi already wípé mo ti fi ẹ́ ránṣẹ́. Bó dẹ̀ ṣe lè wùn ẹ́ kó ṣe tó, o ò ní sùn nílé ilé mi. Màá make sure pé o dé Ìbàdàn yẹn. Ọmọ sọ fún ẹ wípé mo ní pé kó má wọnú yàrá ẹ̀. Ó dẹ̀ insist pé kọ́mọ yẹn wọnú ilé lọ, and the girl was telling you wípé mọ́mì máa sọ̀rọ̀, mọ́mì máa sọ̀rọ̀. Ó dẹ̀ kí ọmọ ọlọ́mọ mọ́lẹ̀, ó dẹ̀ fẹ́ lù pa nítorí pé kò wọ yàrá ẹ̀. Ó wá fẹ́, ó wá kọ̀, you are leaving my house. Mo lọ sọ́dọ̀ àǹtí mi padà. Òkú ṣe pé àǹtí mi ò lówó lọ́wọ́, wọ́n lówó lọ́wọ́ jù mí lọ. Ohun tó ń ṣe lẹ́kọ̀ọ́ tó fẹ́ gbé Ìbàdàn ṣe yẹn, wàá wá lọ bá àǹtí mi, màá fi ẹ ránṣẹ́ sí wọn. Lọ pack àwọn ẹrù ẹ̀ sìn and leave my house right now because that is the final. Torí ẹ̀ mọ iye èèyàn. Lọ́dẹ̀ ẹrù ẹ kó máa lọ. Àwọn ọmọ lásán.
Wọ́n ní jù. Tẹ bá rí bí mọ̀mísí mi ṣe ń dẹ mọ́, ẹ mọ̀ pé ìyá mi fáyín tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n pọ́n látòrí délẹ̀. Bá ṣe jọ wá ń jáde báyìí, bí mo yẹ rí máa nǹkan báyìí nìyẹn tó lọ ń bẹ̀ jù, mo wá ń ṣọ́ wọn nínú ẹ̀. Ẹ̀kọ́ ṣe mistake ìgbà nọ́mbà lásán, ọkàn pé popsi ni máa já wọn sí. Máa ti já popsi sí báyìí, owó tèmi ó fi ń pọ̀ sí mi.
Ṣé wọn náà mọ nǹkan tó mọ láti gàndán òun ta ni?
Wọlé.
Ìwọ wá ń ṣọ́ wọn sí ẹ̀. Ó ga fún wọn ni.
Iye ọkàn mi, personal problem àwọn méjèèjì ni kí èmi ṣáà ti máa rówó náà lè mi wá after. Yes.
Èmi ò mọ̀ pé mummy ẹ̀ ṣì máa ń jayé bẹ́ẹ̀ yẹn o. Ẹni tó bá tẹ̀ ti rí mummy yẹn, in fact, ẹ̀gbọ́n àwọn máa ń mú yàn ṣáá ni. In fact, mo ti love mummy ẹ̀ jù.
Jọjọjọjọjọjọ fi yá mi lẹ̀ o, yá mi ń ṣayé ẹ̀ ni kò ṣayé aláyé mọ́ títí ẹ̀ jọ, èmi ọmọ náà tẹ̀jẹ̀ ṣe ni mo máa ṣayé mi kò ní. Tí má tún pé 50, ìyá mi ò fi lè má sì máa wọ ṣòkòtò kiri.
Ah, ó tiẹ̀ dáadáa, nǹkan tó fẹ́ yàn láàyò yẹn, ó máa fit yẹn.
Anyway, báwo ni birthday ọ̀la?
Birthday ọ̀la, tí mumsy bá ti dé, máa sọ fún wọn pé kán loan mi ní ₦50,000. Tó bá ti wá fún mi ní ₦50,000 yẹn, máa wá lọ sí Showgies, máa lọ fi ṣe àwọn shopping, máa lọ fi get àwọn wears kan tó yẹ kó tẹ bá rí. Ẹ máa take take ẹ̀yin bá wò ọ ẹ gbà. Hey, party yẹn wọ́n máa mọ̀ pé yes, Bisola don arrive, Bisola don come.
Olórí burúkú, olórí burúkú rẹ̀ ó ṣí èrè ni.
Báwo ni máa kó kọ́ọ̀pù méjì wá kí mi àtàwọn ọ̀rẹ́ mi jọ fi mu drink? Ṣé káwọn méjì máa kó kọ́ọ̀pù ẹyọ kan mu ni? Tẹ́bà lówó nílé yìí tó bá yẹ kó ṣì ń bá yín fà ṣọ́ ẹ̀yà ń jà wá ni.
Ó ti pọ̀ jù náà. Ó yẹ kó gba létí bẹ́ẹ̀ ni wàá fẹ́ mi sọ fún mi.
Ẹlẹ́yìí lẹ́lẹ́yìí orí ibú ẹ̀ wọ́n tún ẹ bá dá sí ọ̀rọ̀ tí ó bá kún ẹ̀ mọ́ ṣùgbọ́n.
Wọ́n sì jẹ́ kó mọ ọ̀dọ̀ yìí dìde kó lọ lọ kó tó máa sọ̀rọ̀ báyìí.
Wọ́n ní ìlú wọlé ọ̀jẹ̀.
Báwo ni màá bá rí ìṣojú ọmọ ọ̀dọ̀?
Má dá lóhùn, òun náà ní kóun náà wá nǹkan tún èmi.
Àfin kí ó dùn mí fún ọ. Ṣé kò yẹ kí èmi àti ẹ pẹ̀lú ọkọ̀ bá sọ lẹ́kọ̀ọ́ tó ṣe ìlú bó ṣe bí àrùn lọ ṣe bí ọmọ yẹn náà? Ẹrú ní bàbá ọ̀nà jìn.
Èmi ò mọ̀ bí bó ṣe ń sọ yìí o.
Ìjọ ìpọ̀ bọ́ọ̀lù ẹ̀sùn tọrọ sí wọn náà bá lẹ́yìn ọ̀rẹ́
ó ṣe fast stress ẹrú ní bàbá wọn ni kó wá kọ́ mi ṣiṣẹ́ máa wù wá. Ṣòtún jọ.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe the right thing nísìnyí.
Orí ẹ ti dàrú. Orí ẹ ti kúrò pátá orí ẹ ní wèrè yìí ṣe ń yọ làákàyè ọ̀rọ̀ sí mi lára.
Anyway, jẹ́ ká mú drink abálẹ̀ ni mo mọ̀ ni.
Oníjẹkújẹ.
Lè bá ló ń pè. Oh yes, òun máa máa sá fún ẹ̀wọ̀n ló máa lè bá. Bó ṣe ń sá fún ẹni wàá máa lè bá, bó ṣe ń sá fún ẹni wàá máa lè bá. Wàá gbé mùsùlùmí wàá fà lẹ́ẹ̀kan náà ni.
Really?
Yeah, ó máa wọ ọpọlọ ẹ lọ ni. You understand sí?
Like this, abi?
Yeah, go. Come on. Ó yá, fà á. Fà á.
Oh.
Yeah. Ó feel it. Yeah. Mama. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Yo, go more, go more, go more, go more.
Really?
Yeah, go more. Go. Yeah.
Oh.
Yeah.
I love you.
All right. Yeah.
Oh.
Easy, easy, easy. Easy.
Yeah.
Oh, yeah, good. Yeah, good to go now. Yeah. Easy.
Má ṣubú o.
You know, I'll dance. We just let's go now.
Àwọn the people tó ń gbé nílé yìí, àwọn ọmọ ń béèrè.
Kí ló dé, ṣé kò sí o?
Kò sí. A ní ó lọ pé mọ́mì ń gbé bí dádì àti àwọn ṣúlẹ̀ wọn tó dàgbà yẹn kó lọ́pọ̀ wọn wá. Ibi ilé mi ti ṣiṣẹ́ tẹ́lẹ̀.
Ọ̀dà, ẹ jọ̀ọ́, ẹ wá máa lọ, ìfẹ́ wàhálà. Táǹtì Bísọ́lá bá bá yín bíbá àbí mọ́mì. Ah, ilé agajù yín lọ o.
Táwọn wàhálà, èmi wàhálà, èmi jẹ́ wàhálà táwọn àfààní ló fi hàn tù. Màmá bá mi sọ gbogbo orúkọ Bísọ́lá kọ́ ní wéèrè tó mi. Kọ́ débí ìwò ojú rẹ̀ ni kò lè ṣe nǹkan kan fẹ́mi. Wò ìwọ JJC ní ẹ́, àwa là ń ṣe léyìí kan tó dé. Kúùsì ni mò ń ṣe nú léyìí. Mo sóúnjẹ nú léyìí. Mo ṣe fún 3 months. Last one tó wà bẹ́ẹ̀ ni mo lo 29 days kọ́kọ́ tó sack mi dànù. O wá bá mi sọ pé kọ́ lọ pé mọ́mí àti everybody tó wà nílé wa kọ́kọ́ fún mi lówó mi. Ah!
Ṣé ẹ mọ̀ pé mo sọ fún yín? Ẹ jọ̀ọ́ bọ̀dá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ wá máa lọ, mi ìfẹ́ wàhálà, ẹ jọ̀ọ́ o.
Kí n máa lọ bo? Ìgbowó mi kí n tó pọ̀ mí. Ìwọ ò lè dánjá sí gbogbo ẹ̀.
Ìfẹ́ mi. Yes, kí ló fariwo? Kí ló dé?
Ẹ má bínú máa. Mo sọ fún wọn máa. Mo sọ fún wọn, wọn ò gbọ́ ni. Mo sọ fún bọ̀dá yìí.
Ìtẹ́ sack mi, swagger tèmi náà pọ̀, nǹkan kí n sìn. Gbogbo àwọn guy friends ti tiẹ̀, èwo ló dá tó mi báyìí sìn?
Hello sir, ẹ káàsán sir, ṣé wàá pa? Yeah, Bisola ló ń sọ̀rọ̀ sir. Ẹ jọ̀ọ́ sir, mo mà ní problem kan ni. Àwọn olè wà nílé wa báyìí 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 báyìí. Kódà ẹni tó lead wọn wá, ó wọ short trouser, ó wọ palm, ó wá wọ top bíi brown and grey, mi ò ṣe mọ colour tí mo fẹ́ pò, òun ló lead wọn wá sir. Bẹ́ẹ̀ ni sir. Ẹ wò, mo fẹ́ káwọn boys yẹn kán tó bíi 12 because àwọn náà pọ̀, wọ́n dẹ̀ kó bọ̀ wá gan. All right sir, wọ́n ti ń bọ̀ lọ́nà. God bless you sir. Thank you very much sir.
Ooo, ṣe mistake. Èmi ló pé police station fún. Àbíkẹ́ nìṣó kóòtù. Kẹ́ ẹ gba lọ́yà, kẹ́mi náà gba lọ́yà, ká lọ expenses gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún wọn. Ẹ̀mí ṣiṣẹ́ fún yín, ẹ̀ sanwó iṣẹ́.
Ẹnu òṣì dákẹ́, èló la jẹ́?
It's money.
How much is your money?
10 naira is money. 20 naira is money. All is kudi. Kẹtọ́ sack mi, ẹ̀ sanwó.
Èló la jẹ́? How much is your money, sọ̀rọ̀?
Àsùnmọ́.
Àmì.
Àsùnmọ́.
Àmì tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹja.
Nkin brilliantly.
Ah. Ìwọ wọlé lọ ń tiẹ̀.
Ṣé rí? Kó má dàbí pé ìwọlé yín wá ń bẹ̀rẹ̀ sí make noise láì ṣe rapper. Ẹ jẹ́ kí n explain gbogbo nǹkan tó ṣẹlẹ̀ o. Ẹ ọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ẹ sack mi ní about a month ago, but ẹ sanwó 29 days mo ṣe. Àwọn ọmọ nursery school lọ explain fún pé 30 days o, make one month. Ẹ tó bá jẹ́ pé ẹ lè san owó mi tó kù, ẹ yọ 29 wọ̀ rẹ̀ ṣáà lọ school tiẹ̀ kó kọ́ mú calculator kẹ́ fi calculate 30 minus 29 is equals to 1. Tẹ́ ẹ bá fẹ́ kí n lo 1 days tó kù mí, màá lò yín fi ṣiṣẹ́ fún yín bọ̀ yín ní gbowó mi yẹn ní tí ẹ fẹ́ máa listen sí gbogbo irú àwọn dialogues bẹ́ẹ̀.
Ló wá nulẹ̀ mi ló ń pariwo tó tó yẹn. Bísọ́lá, má wọlé lọ. Wọlé lọ, má bínú, wọlé lọ. Wọlé lọ, má bínú, wọlé lọ, má pè é.
Ẹ̀yin jókòó rí gan nígbà mo ń ṣiṣẹ́ nù.
Àsùnmọ́ ojú. Àsùnmọ́, ó wá sínú ilé mi. Ó wá ń pariwo nínú ilé tèmi, Àsùnmọ́. Tó dẹ̀ mọ̀ wípé ńgbà tó wà níbí báyìí mo fẹ́ràn ẹ gidigidi. Tí Tí mo bá travel, tí mo bá lọ lọ lọ, ṣé mo kọ́ ni máa ní pé kó dúró lé, kó máa bá mi ṣọ́lé? Mo wá fi ẹ́ sílé, o mọ bó ṣe ń balẹ̀ jẹ́ ńgbà tó wà ń bíbáyìí, tó kí gbogbo àwọn ọmọ ọ̀dọ̀ tó wà ládùúgbò, tó kì wọ́n mọ́lẹ̀, tó bẹ̀rẹ̀ sí ní bá wọn sùn, tó bẹ̀rẹ̀ sí ní dáràn káàkiri àdúgbò, tí wọ́n ń gbóyún wá lóṣòrí olóríṣiríṣi, tó sọ pé ẹja ni o, àsùnmọ́ ni o. So kí wọ́n lajú mi sílẹ̀, kí n jẹ́ kí tàlùbọ́ kò wọ́, nítorí wípé 29 days ló fi ṣiṣẹ́ in a month, isn't it?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ẹ́ kọ́ wọn máa dá ọmọ ìjọ sọ́dọ̀ ti tèmi, kí n jẹ́ kó sọ mí di olórí burúkú tó kó tó di pé màá lé ẹ̀ dànù.
Ẹ wò, ṣé ẹ rí gbogbo tẹ́ ẹ sọ yẹn, gbogbo ẹ̀ ló ní explanations o, gbogbo ẹ̀ ní máa explain. Ìyí tẹ́ kọ́ fi bá gbogbo ẹ̀jẹ̀ ni nígbà tẹ́ ẹ ní kéèké kéèké máa ṣe kí n máa ṣọ́lé, ǹjẹ́ securities ni kúùkù lẹ́ẹ̀ fi mí ṣẹ́nu lé kúùkù kí n máa sóúnjẹ ẹ̀wá ní máa sọ́lé, kí n máa ṣọ́lé. Gbogbo àwọn ọmọ tó ń sọ pé mo lóyún fáwọn, mo ń fáwọn lóyún, ọ̀pá ọmọ mi tòrọ́ rí mi bí star ni, ọkàn parọ́ ni. Ẹ má máa believe gbogbo nǹkan ẹ bá gbọ́ ládùúgbò, gbogbo ẹ̀kọ́ ló ṣẹlẹ̀ bó ṣe sọ yẹn. Ṣe gbọ́? Ṣe rí? Ẹ wò, ṣe tún gbọ́ nǹkan tó ń play bẹ́ẹ̀ yẹn, Wàsíù tó ń play bẹ́ẹ̀ yẹn, àwọn ọ̀rẹ́ mi ló ń ṣe fàájì ń bẹ̀, àwọn gbọ́ngàn ló ń ṣe fàájì. Wọ́n jókòó ń wò pé iyì mo ní iyì tí owó tẹ́mi náà máa fi bá wọn ṣe fàájì níbi tó ti ń ṣe fàájì yẹn. Wọ́n rò pé kí n wá bí nígbà tí ó jìnnà sí ilé yín, tó sì jẹ́ pé ẹ jẹ́ ń lówó, ẹ̀yìn jẹ́ bí ATM mi, kí n wá fi iye ATM ṣàwọnú kóló ó yẹ yín. Torí ẹ̀ mo ṣe wá bí pé kẹ̀kẹ́ bá ń gbowó 29 days tí mo ṣe yẹn. Nine six tẹ́ ní mo make six yẹn. Ah, wọ́n kàn fẹ́ fi show yín pé ọmọ tí yàtọ̀ gan, swagger ti plenty. Yé mami, ah, yé mi ti kú ọ́, mi ò gbọ́ owó kẹ̀ yé.
Nífẹ̀ẹ́ mi, nífẹ̀ẹ́ mi. Wọ́n ṣe pè fún ẹni. Ṣó fẹ́ sọ mí di aláṣejù ni? Ẹ ṣé tó bá sọ mí tó bá bínú, tí bá tó gbájú fún ẹ, òyìn máa kọ́ ẹni inú ẹ̀ máa pọ̀ kọ́ sí i. Orí ẹ̀ òpè wọ́n dàbà ní kí má bínú, má bínú òṣì wo tó bá ti gbẹ́lẹ̀ méjì, ẹ̀mẹ́ta, ẹ̀mẹ́rin, ò ní dáhùn níbi báyìí sí kitchen bẹ́ẹ̀ yẹn. Olùṣe tẹ́ máa sọ di aláṣejù lẹ́ ń wá. Mo wọ kitchen gbà tó ń dáná, wọ́n wá yà wọ̀ sọ́lé yìí, oúnjẹ wèrè tó sè lè pọ̀pọ̀. Ṣé bí mo fún ẹ ní measurement kan tó máa bá mi fi ṣe bẹ̀? Igbó kó wọ́n kọ̀ wà ní kitchen kò dáná, kébí náà sáré lọ get drinks ká fi ṣe meeting, just ordinary meeting. Tá bá wá fẹ́ ṣe party ńkọ́? Ẹ tí bá fẹ́ ṣe party ńkọ́? Ló mú gbogbo epo tó wà lé, ló gbọ́n yẹn sínú ọbẹ̀.
Má gbá mi létí pàṣọ mi ya, ẹ̀rù ní bàbá, ọ̀nà ló jìn.
Ojú gbogbo rẹ̀ àyè ìjà wọn place ẹ separately ni o. Tó bá yẹ pé pàtí meeting máa dé sí ló tún máa káwọ́ ló máa fọ́.
Ẹ̀rù ní bàbá, ọ̀nà ló jìn. Ẹ̀rù ní bàbá, ọ̀nà ló jìn. Ẹ̀rù ní bàbá o, ọ̀nà ló jìn. Ẹ̀rù ní bàbá.
To the last of it.
Ṣebí bá ṣe bí ẹ̀ náà ṣe bí mi. Ẹ̀rù ní bàbá, ọ̀nà ló jìn.
Má parọ́ o.
Ẹ̀rù ní bàbá.
Mi ò ní lù ẹ́.
Fún mi ló jẹ.
Bó tiẹ̀ jẹ́ pé mo máa lù ẹ́ pa, but tí ẹ̀kún sọ tó tọ́, ṣé iyọ̀ já àbí ò já?
Iyọ̀ yẹn ló mú máa.
Ó rí pé iyọ̀ já. Ṣé wàá rí pé tí mo bá mú kí ẹ̀ mọ́lẹ̀, tí mo bá pa ẹ́ sìn, mo jàre dọ́dọ̀ Ọlọ́run ọba. Meeting tí mo fi owó iyebíye pẹ̀lú ẹ̀ sílẹ̀. Nífẹ̀ẹ́ mi, ò dẹ̀ báyé meeting mi jẹ́. Ṣé ìrẹsì ló sè báyìí torí Ọlọ́run? Odidi ike ìrẹsì kan, do you know how much that cost?
Bí ẹ̀ náà ṣe bí mi, ẹ̀rù ní bàbá.
Ẹjọ́, ẹjọ́, mọ́mí, ẹjọ́.
Ẹ̀rù ní bàbá.
Ṣé kí ni Kẹ́mi sọ fáwọn?
Gbá mi létí faṣọ mi ya, ẹ̀rù ní bàbá, ọ̀nà ló jìn. Ẹ̀rù ní bàbá. Ó bá fún mi lómi, fún mi lóúnjẹ, ẹ̀rù ní bàbá, ọ̀nà ló jìn. Ẹ̀rù ní bàbá.
Ọ̀nà ló jìn. Èwo ló fẹ́ nù àwọn kí n tó wà? Ìyẹn ló fẹ́.
Meanwhile, wàá kọ́ sọ̀kọ̀ tó kọ́ yín school fún mi.
So kí ló kọ́ yín school? A Little Black Bird. So ṣo lè kọ́ fún mi?
Ó yá, kọ́ fún mi kí n gbọ́.
Repeat.
Fly away, come to fly and sit on the wall. That's good. Clap yourself, my dear.
Bàbá àtọmọ. Ẹ sáré yọ ní sẹ́ẹ̀tì nìyẹn o.
Ẹ ṣe ẹ̀yin lẹ́mọ̀. Ẹ ṣáà bá wa mú cup sí. Má dá mọ́mí ẹ lóhùn jàre, nífẹ̀ẹ́ mi. Bọ́ọ̀ ni máa jẹ owó mi. So kí ló ṣẹlẹ̀ o? Kí la rí gbọ́?
Kò tiẹ̀ sí much náà.
Oh, yes,
A ní mo ní kọ̀ọ̀kan tí fẹ́ sọ fún mi.
Mo ń gbọ́, kí ni nǹkan náà o?
Àná mo lọ sí supermarket. So mo wá rí nǹkan kan bẹ́ẹ̀ tí mo fẹ́ rà fún ìfẹ́ mi.
Kí ló dé tí ọ̀dẹ̀ wá rà?
Ìdí àkóso lọ́wọ́ mi.
Adé, kò sówó, kò sówó náà la kó máa gbọ́.
Nífẹ̀ẹ́ mi, darling, come.
So èyí ló wá ní nǹkan náà o?
Ó máa tó 25,000.
Ó máa tó 25,000. Well, rán mi létí.
Nítorí ọmọ wa náà ni.
Rán mi, ṣáà rán mi létí tó bá ti lọ iṣẹ́ lọ́la. So I will give you that, máa fún ẹ ní, ṣé o lè lọ ká check ṣá? Check lọ́la, so before I go to work.
Fẹ́mi, tell that thank you.
So
Thank you, Daddy.
Meanwhile, báwo ni ọjà lẹ́nu?
Ah, a dúpẹ́ fọ́lọ́run. Ọlọ́run ṣeun.
Alhamdulillah.
Báwo wá ní iṣẹ́ títí ẹ náà?
Well, contract tí mo sọ fún ẹ yẹn náà, wọn náà láṣà ṣe ń bá fa o. Mo ṣáà mọ̀ pé ọ̀la ṣá ni a máa mọ fate wa lórí ẹ̀.
Ah, lágbára Ọlọ́run, lágbára ẹlẹ́dàá mi, àbọ̀sí.
Àmín, àmín, àmín.
Àbọ̀sí.
Àmín, àmín.
Ó ṣe ọkọ mi, Ọlọ́run á máa dúró tì ẹ́.
Àmín, àmín,
Ò ní ṣìrìn. Nífẹ̀ẹ́ mi, say thank you to Daddy.
All right, my sweetie.
Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá o. Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá. Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá o. Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá. Ṣé bí bọ́ ṣe bí ẹ̀ náà ṣe bí mi, ẹrú ní bàbá.
Ọmọ yìí ti bà mí láṣọ jẹ́. My very expensive top. Ah, aṣọ tí mo fọwọ́ iyebíye rà. Nífẹ̀ẹ́ mi. Ah!
Mo gbé o, mọ́mí ẹ jọ̀ọ́, mọ́mí ẹ jọ̀ọ́, àǹtí Bísọ́lá ló pè mí.
Wọ́n ṣe ayé aṣọ mi jẹ́. Very expensive cloth lójó.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ má.
Ikú ti pa ẹ́ ní ìlú. Ah! Nífẹ̀ẹ́ mi.
Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá o. Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá.
Yé yé, mo gbé o, ẹsẹ̀ mi o.
Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá o. Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá. Ṣé bí bọ́ ṣe bí ẹ̀ náà ṣe bí mi, ẹrú ní bàbá. Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá. Ṣé bí bọ́ ṣe bàbá náà ṣe bí mi, ẹrú ní bàbá o. Ọ̀nà ló jìn, ẹrú ní.
Ah! Bàbá mi, jígí ọlá mi tí mo fi ríran, ìyá mi, wúrà ọlá. Ah! Ìyá mi, abiyamọ tòótọ́. Ìyá mi, abiyamọ tòótọ́. Ìyá o. Ìyá mi o. Ìyá o. Bàbá mi já ní jígí.
Ṣùgbọ́n ìpínlẹ̀ máa ti jí bóyá wà yẹn.
Ah, kí ló mean? Kò tó bẹ́ẹ̀. Kò tí ní jí níjà yìí nígbà tí ò wọ̀ wín.
Ọmọ tó fọ́ ni. Ọmọ tó jẹ́ pàkẹ́ bá jẹ ni, ọmọ àjíjẹun, ọmọ àjíwẹ̀, ọmọ àjímọ̀mí gan ni. Wọ́n máa wòrán sí.
Kásán báwo?
Àǹtí Bísọ́lá náà máa jẹun ní oṣù.
Kí Ló ṣe lẹ́sẹ̀ báyìí? Anyway, ṣé wọn náà ń sùn ni tẹ́lẹ̀ fi ń ju ẹlẹ́sẹ̀?
Aṣọ mọ́mì ni wọ́n wá fi áyàn.
Fúnkẹ́, Fúnkẹ́, ṣé nípa àwọn tí wọ́n sọ ló ń ṣẹlẹ̀ yìí?
Oh my God! So wọ́n ní tí wọ́n ló fi iron jó ọmọ yẹn lẹ́sẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ah, this is getting out of hands. Ọmọ ènìyàn náà kì í ṣe ọmọ ẹranko.
Ṣé mi ò sọ fún yín tí bá sọ̀rọ̀ lẹ́mi tí máa ń lament jù, òun ló délẹ̀ yìí o. Ẹni ìlú ọ̀rẹ́ mi ẹjọ́ márùn.
Ó dà pé tàbá lè bá mọ́mí Bísọ́lá sọ̀rọ̀, a lè bá Bísọ́lá alára ẹ̀ gangan sọ̀rọ̀. Moreover, àwọn ọmọ máa take care ṣá.
Ọlọ́run á jẹ́ kó lè gbọ́. Ẹ ṣé mo sọ fún ẹ?
Ṣé wàá okay?
Àwa okay.
Ẹ má bínú, máa sáré lọ dress up náà sọ. Mo kàn ní kí n relax díẹ̀. Ó sọ, ẹ jókòó náà.
Kí ni ní ìgbé ká jókòó? Kí ni ìjókòó fẹ́ wá rí? Kí ni ìjókòó wá fẹ́ ní ṣe níbí báyìí? Ẹ́ àwọn tá a bọ̀ láti òdìdílé wa lọ́hùn yẹn. Táti tí bí ìgbésẹ̀ bá níbí báyìí o, wà á tẹ̀ ti dress up o, ò tiẹ̀ múra, ò ṣe anything, wọ́n ti fi ká máa jókòó sí báyìí. Kí ni ìjókòó wá fẹ́ ní ṣe níbí báyìí? Àbí ká gbéra ká máa lọ?
Is that why you are shouting?
Anyway, èèyàn ṣe issue. Ọ̀rẹ́, we need to talk.
Talk?
Yes.
Ṣé bẹ́ẹ̀ lè ní lọ wẹ̀ sí? Ẹ fẹ́ talk, oní gist.
Jẹ́ ká sáré sọ.
Orí bó ṣe ń wọlé, ń wò bí olè. Ìwọ lọ́rọ̀ tẹ̀mí káàkiri fáwọn èèyàn àbí?
Rárá mà.
Kí lẹ́yìn yẹn lé máa? Ẹjọ́ ẹ̀kọ́. Wọ́n ti ní pé tẹ́lú bá pẹ́ lé tẹ́lẹ̀ alágbọ̀bí ni mo ń bù. Yányá máa ìwọ́n sọ pé ìyá tèmi ń parọ́ nìyẹn o.
Orí bẹ́ẹ̀ mà.
Má gbé fọtí fún ẹ pẹ̀lú nǹkan tó ṣe ọ lórí burúkú ọmọ lásán. Wà lọ́rọ̀ ọjọ́ mi káàkiri.
Ìwọ bá káwọn ẹrù tó kù lọ sínú yàrá mi. Oh baby.
What's up?
Oh baby.
How you doing? That's my brother.
Yeah, mommy, I've missed you. Ṣé wàá pa? Bàbá mo bá yín.
Ìjọ ìjọ òkú ni I saw your missed call, má bínú.
Kí ló ṣe ìwọ lẹ́sẹ̀ torí báyìí?
Ah, never mind. Ó kàn ṣe mistake fi iron jó rẹ̀ lẹ́sẹ̀.
Ó fi iron jó rẹ̀ lẹ́sẹ̀ lẹ́dẹ̀ fílẹ̀ sínú lẹ́kẹ́tẹ̀ ìmájẹrà báyìí. Mọ́mì.
Ah, ó ti fi rọ́ọ̀bù pa, mo tún ti fún láàbò ní kíní rọ̀lẹ́ àná.
Mọ́mì. Ọbẹ̀ tí stop láti máa maltreat àwọn ọmọ ọ̀dọ́ yín.
Kọ́lápọ̀, do you realize you're talking to your mother?
What do you know? Ṣé kí ní ilé ìṣẹ̀lẹ̀ sí wọn kí mọ́mì ní pé kò gbé dúró sínú ilé kó máa fi rọ́ọ̀bù wọn ni? Ṣé ó lè lọ sí hospital ni?
Kọ́lápọ̀, ṣé wàá alright?
Do you realize you're talking to your senior sister?
Mọ́mì, ó yẹ kẹ́ tí mo Bísọ́lá, she's a liar, ó máa ń parọ́ gan.
Kọ́lápọ̀, shut up! Èmi ni mo parọ́ nítorí ọmọ ọ̀dọ̀.
Ìwọ kí lórúkọ ẹ?
Nífẹ̀ẹ́mi Adélábù lórúkọ mi.
Nífẹ̀ẹ́mi.
Now, nífẹ̀ẹ́ mi, mo di ojú mi méjèèjì sìn. Kò gbé ẹsẹ̀ tó ló jẹrà yẹn kó gbé wọnú ilé lọ sí kí n tó bounce ní ẹ lórí. Mo di ojú mi sóyá. Gbé ẹsẹ̀.
Stay there. She's going nowhere. She's going nowhere. Ibi tó máa dúró sí nìyẹn. Tó bá ti di ọ̀la, kó wá bá mi ní yàrá mi kí n gbé lọ sí hospital. O gbọ́? Leave my way.
Mọ́mì, ṣọ́mọ lẹ bí ìyá àdìsún wọn lọ.
Èmi lọ ta ló jẹun kájá jùrù. Ṣé nǹkan tó jẹ́ kọ́ mọ mi ṣe fún mi?
Òbí ìyá fún ẹ̀kọ́ má bàa kọ́kọ́ sínú mi.
Ọmọ Ọlọ́run ẹ̀, ọmọ olòṣì játijàti ọmọ èèyàn lásán. Èmi ni kó má bínú. My son is insulting me because of you. Ìwọ olórí burúkú ọmọ. Kọ́ ló burúkú kọ jáde kó mi báyìí. Kó sì jáde. Rí kọ́ lọ fún gbogbo abọ́ tó wà kitchen.
Bọ́ọ̀lù náà wọ́n wà kitchen yẹn kò fẹ́ wá ṣe òṣì tó wà, ẹ wá ṣe òṣì tó wà nílé. Eléyìí, ọmọ ọ̀dọ̀ lásán lásán. Tó bá fẹ́ bẹ́ẹ̀ mi kàn bí èmi gan, èmi gan, èmi gan, èmi gan, wọ́n mini skirt mi, wọ́n mini gown.
Kọ́lápọ̀ yẹn tiẹ̀ máa yẹ. Kọ́lápọ̀! Kọ́lápọ̀!
Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá o. Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá. Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá o. Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá. Ṣé bí bọ́ ṣe bí ẹ̀ náà ṣe bí mi, ẹrú ní bàbá. Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá. Ṣé bí bọ́ ṣe bọ́bá náà ṣe bí mi, ẹrú ní bàbá o. Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá. Má gbá mi létí faṣọ mi ya, ẹrú ní bàbá. Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá. Ó bá fún mi lómi, fún mi lóúnjẹ, ẹrú ní bàbá. Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá. Ọ̀nà ló jìn. Ẹrú.
Ní bàbá o, ọ̀nà ló jìn, ẹ̀rù ní bàbá. Ṣé bí bá ṣe.
Ọ̀gá ṣá, ẹ lọ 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 lọ, ẹ tún dé náà, àrí bá ṣeré, àrí èèyàn bá sọ̀rọ̀, ẹ tún dé kinní náà, lẹ tún gbé kọ̀ǹpútà mọ́ra. Ó bá fún yín ṣá.
Ìyàwó mi, ó yẹ kí wọn náà mọ̀ pé àtijẹ àti mu mi kò wùn mí náà kí n travel tó bẹ́ẹ̀, kí n wá dé kí n tún wá gbé kọ̀ǹpútà dání. Má bínú. Àti wípé mo rí pé ọjọ́ ò tí ì lọ débi tí máa wọ bẹ́ẹ̀dì wa ni. After 6 la ṣe wà. Máa join ẹ lórí bẹ́ẹ̀dì láìpẹ́.
Ẹ̀yin náà lè máa jẹ́ kéèyàn fura sí i. Ṣé kò tó kò ṣé kò tí mú ìfura dání nsìn? Tẹ́ ẹ mọ̀ pé ó yẹ kẹ́ wọlé wá.
Ó dà, má bínú, má bínú. Jẹ́ kí n shut down. Àbí? Mo máa shut down, àjọ máa lọ sórí bẹ́ẹ̀dì nsìn.
Ọkọ mi.
Ìyàwó mi.
Ọ̀rọ̀ kan wà very important tí mo fẹ́ sọ.
Irú ọ̀rọ̀ wo?
Ọ̀rọ̀ nípa Kọ́lápọ̀ ni.
Kọ́lá mú wa. Ẹ kí ló ń ṣe Kọ́lápọ̀ àbí kí ni Kọ́lápọ̀ ń ṣe?
Òun ṣé òun ló ń ṣe nǹkan. Ó ń ṣe nífẹ̀ẹ́ mi. Ó dẹ̀ mọ̀ wípé ojú kan ẹ̀pà, ojú kan èrè ni. Mi ì dẹ̀ fẹ́ lajú sílẹ̀ kí tàlùbọ̀ kó wá kó wọ̀. Mo ń fura sí òun àti nífẹ̀ẹ́ mi. Wọ́n jọ ń ṣe wọléwọ̀de. Ara ń fún mi, ara ń fún mi sáwọn méjèèjì.
Irú wọléwọ̀de wo ló ń ṣe? Ṣé wọ́n ń bára wọn sọ̀rọ̀ àbọ̀ ń ṣeré àbí?
Ó jù bẹ́ẹ̀ lọ. Kọ́lápọ̀ àti nífẹ̀ẹ́ mi dàbí pé wọ́n jọ ń láṣepọ̀.
Má ṣe o. Gbogbo ohun tó ń lọ́nu ilé ilé mi náà rí náà. Èèyàn ò ní nígi lọ́gbà kó má mọ irú èso tó ní. Ibi tó ń rokan lọ yìí má rokan lọ́bẹ̀. Mo jẹ́rìí Kọ́lápọ̀ ọmọ mi. Kò sí ohun tó fẹ́ ṣe pẹ̀lú nífẹ̀ẹ́ mi. Bóyá ọkàn ń bá ṣeré out of pity. Bóyá torí pé ó rí pé ìwọ máa ń burú mọ́. Then Bísọ́lá náà máa ń burú mọ́. Òun wá fún pé kó máa bá ṣeré, kó má jẹ́ gbogbo yín lè máa máa burú mọ́, lè máa máa dẹ́rù bà. Ṣe mọ̀ pé béèyàn bá torí ọ̀tẹ̀ téèyàn nẹ́gbẹ̀rún ọ̀rẹ́, bí irinwó bá ti ń bù ní, irinwó á máa yin ni. Tí ọmọ yẹn bá ń rí wọ màmá Kọ́lá bí aláìdá, á máa rí Kọ́lá ọmọ ẹbí èèyàn gidi. Ó rò pé yẹn dání.
Anyway, nǹkan tẹ́mi kàn fẹ́ sí ni pé mo fẹ́ kó support mi, mo fẹ́ lé nífẹ̀ẹ́ mi lọ.
Irú support wo nìyẹn? No, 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 má gbé yẹn wá o, má gbé yẹn wá. Àkọ́kọ́, ọmọ ẹ̀ ò tí ì mú yàn wálé pé ẹni tó ń fẹ́ fẹ́ rí. Ṣé bí after gbà tọmọ bá mú ìyàwó wálé fáwọn òbí, làwọn òbí ṣẹ̀ máa ronú pé ṣé irú ọmọ tọmọ wa lè fẹ́ ni? Ṣé ká gbà àbí ká má gbà? Ọmọ ẹ̀ mú wá, ọkàn rí pọ́n fẹ́ra wọn. Ọ̀nà ò ní di support mi láti lọ́mọlọ́mọ lọ. For what? No, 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 no. Àti wípé má gbàgbé o, ọ̀nà ló jìn, ẹ̀rù ni bàbá. Bá ṣe bí ẹrú la bọ́mọ, ìbí òjò bí. Ṣé bí ìwọ bá gbàgbé bí mi ṣe rí ẹ, èmi ò gbàgbé bá ṣe pàdé. Kì í ṣe ibìkan lèmi náà ti pàdé wọ̀ ni ká tó dọkọ àtìyàwó lẹ́nu. Má gbé yẹn wá rárá rárá, mi ò fẹ́.
Èèyàn burúkú ni ẹ́. Èèyàn burúkú ni ẹ́. Èèyàn burúkú gidigidi. Wàá lọ láti jẹ́ títí títí títí. Wàá dé màá ìwà jókòó sínú ilé, wàá máa ṣe bí ìyàwó gidi, màá máa ṣe bí ìyàwó gidi. Wàá dé mọ̀ kọ̀ǹpútà òṣì náà ló máa gbé síwájú. Wàá máa romance ẹ̀. Màá bẹ̀ tó ní pé kó fún mi ní just one support. Just for you to support me to send the stupid girl away. Wọ́n sọ fún mi sí wípé ìwọ òwò lè fẹ́ mi ní support. Wọ́n sọ sórí fẹ́ mi how we met. Nítorí ọmọ ọ̀dọ̀ lásán lọ́sọ̀, ọmọ tí ò níbi tí ò níran lọ́jọ́ sọ sórí ìgbà tó pàdé mi fún mi. Mi ò tiẹ̀ wá nídìí ẹ mọ́, dírẹ̀ ẹ mú. Má dírẹ̀ ẹ mú, I don't even need you again. Mi tiẹ̀ nídìí ẹ mọ́.
Àwọn èmi bá nídìí ẹ tí wò bá nídìí mi. Ṣorí lórí support ẹ̀mí ò lè fún ẹ. Àmọ́ tó bá jẹ́ ká bára wa ṣeré nínú ilé ni.
Ó yẹ kó dùn tó lómi dáadáa.
Hello.
Àbáyọ.
Ẹ jọ, ṣé Tao Catering Service nìyẹn? Yeah, èyí tó wà ní nọ́mbà 3 Western Avenue, Ojúẹlẹ́gbà Road. Good. Ẹ jọ, a order fún àwọn Burundis kan, a dẹ̀ fẹ́ kẹ́ wá supply wa nílé wa. Yeah. Same address yẹn náà ni.
Nífẹ̀ẹ́ mi.
Odò. Odò.
Nífẹ̀ẹ́ mi.
Yeah. Ẹ ṣé gan. Ẹ ṣé.
Lọ́n gbẹ̀lẹ́.
Tí ní máa bú ẹ nítorí òde àwọn lójú.
Irú ọ̀sán tí ń lọ ni. Ọ̀sán tí ń lọ ni.
But thank God. Oh, okay.
Nífẹ̀ẹ́ mi dà?
Ah, mummy, ẹ bá wa béèrè lọ́wọ́ Dr. Kọ́lápọ̀. Wọ́n ní pẹ́pẹ́ sí o, àwọn gbé wọn lọ sí hospital. Doctor dẹ̀ ní pé wọ́n need the rest, pé so kán lọ rest for today, kán má ṣiṣẹ́ mọ́.
Ǹgbọ́ Kọ́lápọ̀.
No, mummy. Ìgbà tí mo rí pé ó ṣeéṣe, mo dẹ̀ gbé lọ sí hospital. Doctor dẹ̀ fún mi ní injection. Wọ́n dẹ̀ sọ fún mi pé ó need proper rest, pé ká jẹ́ kó sinmi.
Ṣùgbọ́n nǹkan tó máa sọ.
Kí ló wí?
Ọmọ tí mo gbà sílé tó ń gbowó oṣù tó yẹ kó máa ṣiṣẹ́ lé fún mi, Kọ́lápọ̀ sọ pé òun ní pé kó lọ rest.
Ṣé lóòótọ́ ni ó rẹ̀?
Bẹ́ẹ̀ ni, daddy.
Ẹ jọ lọ sí hospital?
Bẹ́ẹ̀ ni, sir.
Kí ni doctor wí?
Doctor fún ní injection ni, wọ́n wá ní pé tó bá délé ká má jẹ́ kó ṣiṣẹ́ kankan, pé ó need proper rest. Nítorí mo ṣe ní pé kó sùn.
Ṣé ó ti rest?
Bẹ́ẹ̀ ni, sir.
Wo, my dear, ẹ fìyẹn lẹ̀, ọsàn yìí dùn lóòótọ́, Ọlọ́run yọ ẹ. N tí n bá fojú ẹ rí bó ṣe pọ́n ọsàn ilé tó, àmọ́ wà bá mi gé kan sí. Àìdùn ọsàn láàmú gbégìlà, tọ́sàn bá dùn máa mú gbà, you know. Àbí ìwọ náà mọ̀ kọ́ mọ́ mi kẹ́kọ̀ọ́ fún mi.
Gbogbo ṣojú ṣó ṣe é. Ṣé tí mo bá ju ọsàn fún ẹ náà máa kọ́ bẹ̀ ọ̀bẹ yìí kó bẹ̀ ní kó kó sí ẹ nínú ojú.
Kọ́lápọ̀, ṣé wàá mọ̀sán? Ó dùn òun.
Daddy kò lè mú ọsàn. Kó lọ mú ọsàn, kó lọ jí ọsàn ẹ̀kú èmi lọ́mọ lọ ṣiṣẹ́ fún àbẹ̀mí lọ́mọ ọ̀sẹ̀. Wọ́n mú. Daddy, you can't give guy like kò lè mọ̀sán. Kó lọ mọ́sàn kitchen tó bá fẹ́ mọ̀sán. Ní ìṣòro bó lọ ní kó lọ sùn, kó lọ mọ́sàn kitchen fún ara ẹ̀. Mummy, ẹ fẹ́ kó kókó ẹ lẹ́ o.
Báwo ni wàá ṣe ní kémi girlfriend ẹ kí n lọ máa jó ní òò fún àwọn babaláyé yẹn nítorí kíni?
But kí ni big deal? Mo ní kí ni big deal?
I can see. Kí ni big deal?
Yeah!
Mo máa ń jó ni, mi ò kí ń ṣe aṣẹ́wó.
Ijó lèmi náà ní kó lọ́jọ́, mo ní kó lọ ṣèrànù mẹ́. They are two different things.
So ìyẹn ò kí ń ṣèrànù. Obìnrin tó bá ti ń jó ní òò níwájú àwọn ọkùnrin tí kò kí ń ṣọkọ ẹ̀, aṣẹ́wó náà máa ń pè ní wọn.
Ah, good. All right. Okay. Ibo ni báàgì ẹ wà?
Inú bedroom, of course.
Very good. Oh, fine. Wàá follow instructions mi. Right? Dìde.
For what?
Wàá fi ẹsẹ̀ ara ẹ wọnú yàrá yẹn kó lọ gbé báàgì ẹ. And get out of my house!
Oh, no, no, no.
Àbúrò ẹ̀ ni. Come on, get away! Get out! Tani baby ẹ?
Sorry. No, mi ò mean ní nǹkan tí mo sọ, mo fẹ́ kó understand mi ni kó wá okay now.
Ó dàbí pé kò yẹ ṣá. Nǹkan tá à ń sọ̀rọ̀ ẹ̀yẹ opportunity ni. Àìmọye obìnrin tó wà ń ta tí wọ́n ń wárú ẹ̀ tí wọ́n ò rí. Ah, ó wá wọlé wá bá ẹ lọ́fẹ̀ẹ́ lófò. Wọ́n á sọ pé ẹ̀ done ẹ̀mí ẹ̀dẹ̀ man, ó mọ̀ mí ṣá. I don't give shit and I don't take shit. Ó mọ̀ mí.
Má bínú. Mi kò fẹ́ kó máa fojú oníranù wò mí tó bá jọjọ wájú ni, àbí kó wá sọ fún mi pé ò ṣe mọ́.
Pé o fẹ́ lọ ṣiṣẹ́ owó fún èmi ìranù, kí ló ń sọ̀rọ̀ ẹ̀ yìí? À ń sọ̀rọ̀ ₦5 million, 5M. Ọmọ, fúnra ẹ̀ ń brain o, fúnra ẹ̀ ń brain kò dẹ̀ ro.
Okay, I will do it. Má ṣe. Yeah.
Wàá ṣe?
Yes.
Sure. Yeah. Màá fún ẹ ní oògùn kan. Ṣorógùn tí máa fún ẹ yìí, ò ní mọ̀ kó wà ní o. Á dàbí ìgbà tó yẹ pé ó mọ ẹ̀kú eégún tó bá gbé síyàn lọ́rùn, á dàbí ìgbà kan tó wà lára ẹ nìyẹn. Ojú ẹ̀ máa wá tín dànù, man. O ò ní rí anybody and you do your job, get your money and get out.
Àfihàn máa pè ń gbà yẹn.
You just wait and see. I'll be with you, darling. Yeah.
All right.
Yeah. Drink on, drink on, darling.
Thank you.
Ló jìn, ẹrú ní bàbá o, ọ̀nà ló jìn, ẹrú ní bàbá, ọ̀nà ló jìn, ẹrú ní bàbá.
Kọ́lá, jí àlọ́ náà ṣe bọ́mọ̀ ọ̀dọ̀ lásán ni.
But why tell you ṣe ní conscience báyìí? Ọmọ ọ̀dọ̀ lásán ni, ṣé kò ń ṣèyàn ni?
You have to be careful what you say.
Oh, I see. Wọ́n ti sọ fún mi tẹ́lẹ̀, mi ò believe. O tún láyà láyà, o ṣe ní ṣojú mi. Just tell me, ṣé mi ò tẹ́ ẹ lọ́rùn tó?
Baby, kò rí bó ṣe ń rò náà. Ó yẹ kó mọ̀ pé èmi nìkan ni nífẹ̀ẹ́ mi ní nínú ilé yìí. Ọmọ òkú ọ̀run ni, kò nẹ́nì kankan.
Pẹ̀lẹ́, aláàánú Samaria. Let me tell you something. Tí o bá lọ bá ọmọ ọ̀dọ̀ yẹn, I will leave this place and I will never come back.
But my conscience will not let her be here.
Make your decision. Èmi or ọmọ ọ̀dọ̀.
Mummy ló lé mi síta ìgbà tí daddy travel. Ẹ jọ̀ọ́, Bọ́kọ́lápọ̀, mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín for the first time. Ẹ jọ̀ọ́, ẹ má sọ fún mummy pé mo sọ̀rọ̀ ẹ fún yín. Ẹ dẹ̀ má lọ bá wọn, torí tẹ́ bá lọ bá wọn, tẹ́ bá padà lọ sí school, ah, ìyà máa jẹ orí mi. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín, ẹ má lọ.
Ṣé bí bá ṣe bí ẹ̀ náà ṣe bí mi, ẹ̀rù ní bàbá, ọ̀nà ló jìn, ẹ̀rù ní bàbá. Ṣé bí bá ṣe bàbá náà ṣe bí mi, ẹ̀rù ní bàbá o, ọ̀nà ló jìn, ẹ̀rù ní bàbá. Má gbá mi létí fàṣọ mi ya, ẹ̀rù ní bàbá, ọ̀nà ló jìn, ẹ̀rù ní bàbá. Ó bá fún mi lómi, fún mi lóúnjẹ, ẹ̀rù ní bàbá, ọ̀nà ló jìn, ẹ̀rù ní bàbá. Ọ̀nà ló jìn, ẹ̀rù ní bàbá o, ọ̀nà ló jìn, ẹ̀rù ní bàbá. Ṣé bí bá ṣe bí ẹ̀ náà ṣe bí mi, ẹ̀rù ní bàbá, ọ̀nà ló jìn, ẹ̀rù ní bàbá. Fún mi lóúnjẹ, fún mi lómi, ẹ̀rù ní bàbá, ọ̀nà ló jìn, ẹ̀rù ní bàbá. Ọ̀nà ló jìn, ẹ̀rù ní bàbá o, ọ̀nà ló jìn, ẹ̀rù ní bàbá. Ọ̀nà ló jìn, ẹ̀rù ní bàbá o, ọ̀nà ló jìn, ẹ̀rù ní bàbá. Ṣé bí bá ṣe bí ẹ̀ náà ṣe bí mi, ẹ̀rù ní bàbá, ọ̀nà ló jìn, ẹ̀rù ní bàbá. Ṣé bí bá ṣe bàbá náà ṣe bí mi, ẹ̀rù ní bàbá o, ọ̀nà ló jìn, ẹ̀rù ní bàbá.
Mo rò ó pé kò ní dá ká fi wọ́ sílẹ̀ nínú atẹ́gùn tó pọ̀ báyìí, káwa wá wà lókè ká máa gbádùn. Ló jẹ́ kí n rò ó pé ó better kí n wá sísàlẹ̀ kí tẹ̀ wá dúró tì ẹ́. Tó bá jẹ́ pé inú atẹ́gùn yìí ló máa sùn, á better ká lọ sùn lọ́kọ̀jù.
Kọ́lápọ̀, ẹ jọ̀ọ́, ẹ máa lọ. Ẹ má yẹ kí mummy bẹ́ mi àti yín bíbá, torí pé tó bá bá wa bíbá, ah, ìyà máa jẹ orí mi. Wọ́n dẹ̀ lè gbàgbé lé mi síta. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín.
Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣé òtútù yìí ò pọ̀ fún wọn ni?
Ẹ òótọ́ náà, òtútù mú mi, ṣùgbọ́n mo ní choice ni. Ẹ jọ̀ọ́, ẹ máa lọ.
Ẹ̀rù ní bàbá, ọ̀nà ló jìn, ẹ̀rù ní bàbá, ọ̀nà ló jìn, ẹ̀rù ní bàbá. Ọ̀nà ló jìn, ẹ̀rù ní bàbá o, ọ̀nà ló jìn, ẹ̀rù ní bàbá. Ọ̀nà ló jìn, ẹ̀rù ní bàbá o, ọ̀nà ló jìn, ẹ̀rù ní bàbá. Ṣé bí bá ṣe bí ẹ̀ náà ṣe.
Kenny, you are a very wicked and heartless person. Ṣé bó kan ní màmá jó níwòwò níwájú wọn ni?
Equal to what? Mo ní kí nìyẹn bá dé?
Lẹ́yìn ìgbà tó rọ mí yóò tán, ọkùnrin méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló bá mi lájọṣepọ̀.
Very good. Yeah. Túró ní luck. Ah! Jọ jẹ́ bí ẹ. Ṣé àwọn ọkùnrin yẹn wọn ọ̀rọ̀ bọ̀? Ṣé ọ̀pẹ̀lẹ́ngẹ́ ni wọ́n? Because tó bá jẹ́ pé ọ̀pẹ̀lẹ́ngẹ́ ni wọ́n, Then you're very lucky. Àwọn àjẹsára tó ṣe, àwọn oògùn àìsíkì ẹ̀, ó jẹ́ gidi gan nìyẹn. Ọ̀pẹ̀lẹ́ngẹ́ méjì, just a night, 5 million. Ah, ọmọ yìí oní luck, oní luck, torí obìnrin míì, ọkùnrin lè pé 10 lórí ẹ̀ overnight, wọ́n dẹ̀ fún 3K láàárọ̀ ọjọ́ kejì. So what are you talking about?
Can you imagine, nínú ọ̀la inú kan tí mò ń bẹ́ẹ̀ lọ, tí mo dẹ̀ nífẹ̀ẹ́, tó mọ̀ pé mi ò lẹ́nu mi lẹ́yìn ìwọ nìkan, nítorí tiẹ̀ dẹ̀ ní mo fi ṣe ògbélé yìí? Àgbáyà ni ẹ ṣọlẹ̀ rí, ẹlẹ́dàá mi á dà fún ẹ. Ṣórí ó ti bẹ̀rẹ̀ sí ní ṣìṣe látòní lọ. Èmi ni mo sọ fún ẹ, àwọn àbúrò ẹni ló máa lò pé ó lọ sí lẹ́rú.
Ní orúkọ Jésù Olúwa wa, àmín. Arákùnrin Sunday, ẹ rí i pé ẹ wá lọ́la ní dídí àsìkò tẹ́ ẹ wá yìí o. Ọ̀la ni máa ṣe àṣekágbá ètò tí mò ń ṣe fún yín o. Tẹ́ bá wá kọ̀ tẹ́ ẹ wá, ẹ̀yin lẹ mọ̀.
Màá gbìyànjú gbogbo agbára mi láti make it. Mo dẹ̀ máa gbìyànjú láti wá.
Ọlọ́run á gbà fún yín, Olúwa fún yín ṣe.
Ẹ ṣeun.
Arábìnrin, lórí ọ̀rọ̀ títì ẹ, màá ránṣẹ́ pé màmá ẹ̀.
Akọ̀lẹ́ wa lẹ́nu.
Sọ ti gbọ́?
Ẹ
Ah, àlàáfíà fún yín, àlàáfíà o. Ẹ pẹ̀lẹ́ sà, ẹ jókòó.
Ẹ̀yin ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ̀yin ẹ jókòó. Báwo wá lè ní ṣe?
Bákan náà ni o. Ẹ tiẹ̀ dúró, arábìnrin tí ẹ sọ pé ọmọ yín fún lóyún dà?
Ta ló mọ wá ń fẹ́? Òun náà rí, òun la mú wá yìí.
Arábìnrin, ẹ pẹ̀lẹ́.
Ẹ káàsán sà, ẹ kú iṣẹ́ Olúwa sà.
Ẹ má bínú fún ọ̀rọ̀ tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Ẹ gbọ́ ná, oyún oṣù mélòó lẹ ní fún arákùnrin Kọ́lápọ̀?
Alàgbà, mi ì lóyún, mi ì lóyún rárá. In fact, nígbà tó ń sọ fún mi ni mo ṣe lọ sọ́dọ̀ dókítà mi tí mo lọ confirm mi. Test tí mo ṣe sọ pé mo wà negative, mi ì lóyún rárá.
Ṣe rí bó ṣe gẹ́lẹ́ lọ́mọdé yìí sọ. Ọ̀dọ̀ family doctor wa ló lọ, wọ́n dẹ̀ confirm fún wa pé kò lóyún, kò tiẹ̀ lóyún rí rárá. Ẹ gbà wá.
In that case, ẹ ní láti tètè kẹ́ ẹ lọ wá arábìnrin tí ó lóyún fún ọmọ yín o. Bí bẹ́ẹ̀ kọ́, hey, Ọlọ́run má jẹ́ ká rí láburú o.
Hey! Mo gbé tèmi bá mi báyìí, tèmi ti wá bá mi báyìí.
Wo bí, wo bí, wo èmi kọ́ lọ́jọ́ ẹkún o, kì í ṣàsìkò ẹkún rè, àsìkò tá a máa gbàdúrà, tá a máa wá ọ̀nà bí ara ọmọ wa ṣe máa yá lélẹ́yìí o.
Ṣé mi ò kígbe tó? Ṣé mo ò kígbe tó? I was asking for your support. Ẹ bá mi dá sí owó ló ti dé.
A padà rí yín.
Àlàáfíà.
Ẹja lọ. Pẹ̀lẹ́ o jàre olùfẹ́ mi. Ṣe dáadáa ni. Ìfẹ́ mi.
Yes, sir.
Ọlọ́run ṣe tí mo bá ẹ lórí ìjọ lórí ìdúró. Sórí bíbọ̀ wá tá ń bọ̀ nílé, ìwọ gangan là ń bọ̀ wá rí. Èmi àti mọ́mì, a ní gbólóhùn kan àbí méjì tá a fẹ́ bí ẹ lọ́rọ̀. Ó sì wù mí kó sọ òótọ́ bọ́rọ̀ náà bá ṣe dé. Ìwọ náà kúkú mọ̀ pé a fọwọ́ líle múra wa láti ilẹ̀. Bí ọmọ ìyá bàbá ní gbogbo wa ń ṣe síra wa.
Bẹ́ẹ̀ni sà.
Mo dá ẹrú mọ́ yàtọ̀ sí ọmọ nínú ilé ìyá bí.
Bẹ́ẹ̀ni sà.
Àmọ́ kí n tó bí ẹ, mi ò fẹ́ waste time mi. Mo fẹ́ kó sòótọ́ fún mi. Ṣé o ti bá bí ẹ, ṣé wàá dá mi lóhùn mi dáadáa?
Bẹ́ẹ̀ni sà.
Mo fẹ́.
Ẹ bá mi gbé. Nífẹ̀ẹ́ mi. Nífẹ̀ẹ́ mi. Yé ẹ tó mi wá yé. Nífẹ̀ẹ́ mi.
Ṣé mo là ń bá sọ̀rọ̀?
Mo dẹ̀ wọ́ọ̀nù ọmọ yín. Ṣé wọn pé mo wọ́ọ̀nù ọmọ yín tó lórí ní kó lè pa ọ̀rọ̀ ọmọ ọ̀dọ̀ yìí kò dẹ̀ gbọ́ sí mi lẹ́nu. Igbó kó má ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀. Mo dẹ̀ wá bá yín, bàbá Bísọ́lá, ṣé mi ò wá bá yín? Tí mo bá yín sọ, tí mo bẹ̀ pé give me the support, ẹ jẹ́ kí n ní olórí burúkú ọmọ yìí dànù, ẹ gbà fún mi. Òun ló tún wá délẹ̀ yìí sìn, òun ló délẹ̀ yìí sìn, torí ẹ̀ sọ̀rọ̀ látàrọ̀, òun ló délẹ̀ yìí sìn.
Ṣé ìwọ ò mọ̀ pé líle tó lera mọ́ ọmọdé yẹn, òun yẹn gan lè dá wàhálà nílẹ̀? Ká ṣe pé o ò lera mọ́ ọmọ yẹn ni. Kọ́lá lè má ní any reason láti ní special interest lórí ẹ̀. Ìwà àjẹ, ìwà àjẹ játijàti. Ọlọ́run á ṣe é, wọ́n á wá lọ, wọ́n á wá bọ̀, ọwọ́ á wà nínú gbogbo tó ń ṣẹlẹ̀, bóyá wà náwó mẹ́ wà á rí pé gbogbo
Ara o. Màmá àti bàbá Kọ́lápọ̀, kò ní sábúrú. Ara àwọn ọmọ yín ti ń balẹ̀ níbi tó wà, ẹ fọkàn balẹ̀. Kò sí nǹkan kan, ara wa yá lágbára Kristi. Àmọ́ o, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó lágbára o, ó le díẹ̀.
Alàgbà, kí ni mí, kí ló tún lágbára, kí ló tún lè inú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ìyá kan náà, bàbá kan náà ló bí àwọn tá à ń sọ̀rọ̀ yìí?
Ó ti o, ó ti o.
Pé ìbejì ni wọ́n pẹ̀lú.
Ìwọ bíbejì ni?
Mi ò bíbejì o.
Báwo lọ̀rọ̀ bejì ṣe wáyé?
Tí àwọn ogun ọ̀run fi hàn mí nìyẹn o.
Bóyá alàgbà ò rí vision yẹn dáadáa, àwọn ogun ọ̀run wọ́n lè má fi wọ́n clear torí mi ò bíbejì.
Ṣé látijọ́ tẹ́ ti mọ̀ mí, madam, mo fi dúdú pé funfun fún yín rí, àbí mo pé pupa láì rìn?
Alàgbà, ẹ má lọ jìnnà. Èmi mọ̀ látànà kó tó dé ni. Èmi mọ̀ pa jẹ ni. Èmi mọ̀ pé ọwọ́ ẹ̀ máa wà ń bẹ̀, mi ò sọ fún ọwọ́ ẹ̀ máa wà ń bẹ̀. Ìwà àjẹ́ yìí.
Àti ọmọ rẹ̀ bíbejì kí mọ́ mọ̀ ni. Ṣe bá mi lọ́mọ ti jáde? Báwo mo ṣe máa bíbejì? Ṣé wọ́n kẹ́yìn pé wọ́n ọmọ ìbejì ni? Ẹ̀dẹ̀ lájẹ ni mí kíní kan.
Èmi ló rán.
Ṣé wọ́n bíbejì fún
Èmi ló bá dónu.
Ẹ ṣe sùúrù.
Èmi ló bá dónu. Ẹ bá wọlé, ó tiẹ̀ ti dá.
Ẹ ṣe sùúrù.
Àwọn efílẹ̀ alàgbà ẹ ṣe. Ẹ bá wọlé. Alàgbà, àwọn pàdé.
Ẹ ṣe sùúrù.
Àwọn pàdé ilé.
Ẹ ṣe sùúrù.
Àwọn pàdé.
Madam, sùúrù ni o.
Alàgbà, nígbà wọlé torí mi ò bíbejì. Mi ò bíbejì, alàgbà.
Bó ṣe rí ni mo ṣe sọ o.
Mo ti dá ọlọ́mọ ẹ̀kọ́ kan yìí pa nílé mi. Alàgbà, mi ò bíbejì o.
Ojoojúmọ́ tó bá ti lọ léèwé ṣáà ló máa ń pẹ́ kó tó dé. Ṣé ìrẹ́ nìkan lọ́mọ? Ìrẹ́ nìkan ní tíṣà máa ń rán ní iṣẹ́ every time, every time ṣáà ló máa ń pẹ́. Owó ya gbogbo nǹkan tá gbowó ń sìn.
Rárá sir, tá bá ti jẹ, tó bá ti láago fún wa pé ká máa bọ̀ nílé báyìí, mo máa ń bọ̀.
Kí ló wá ń ṣẹlẹ̀? Ó dìgbà tí màmá ẹ̀ bá dé.
Ah, bàbá.
Má lọ náà, mú bọ̀. Ṣé kò sí o? Ṣé iṣẹ́ àkọ́kọ́ mi bẹ́ẹ̀ náà?
Okay, sir.
Ẹ jókòó.
Ẹ ṣeun, mo dúpẹ́ sà. Mi mọ̀ bóyá ẹ ṣì mọ̀ mí dáadáa. Mrs. Ògúngbè lórúkọ mi. Ọkọ mi ń jẹ́ Mr. Ògúngbè. Ọjọ́ náà ti pẹ́ díẹ̀, á máa tó bíi 24 to 25 years nígbà náà lọ́hùn. Ṣe rí ọkọ mi sà, ó máa ń kó àpò rice márùn márùn wá every month tá fi máa help àwọn aláìní lọ́sítítù. Mi mọ̀ bóyá ẹ rántí mọ́.
Yà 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 yà. Mo rántí. Tá máa ń kó àpò ráìsì wá, tá máa ń fún àwọn aláìní nígbà yẹn.
Inú mi
Ṣé kò sí?
Ẹ wo, wà rẹpẹtẹ, mo ti wá yín wá yín wá yín wá yín wá yín. Èèyàn kan ló fún mi ládírẹ́sì ọ̀dọ̀ yín. Ó ti pẹ́ tí mo ti wà sálẹ̀ tí mẹ́gáàdì yín gan jẹ́ kí n wọlé, tó lóun ò mọ dókítọ̀. Ó lóun ṣe ní mọ dókítọ̀. Ẹ́ tó ń gbà tó wá wọlé ni wọ́n wá nípa ẹ̀ tó wà níbí báyìí, mo ṣe wá bá yín. Bàbá, wàhálà wà o.
Ọlọ́run jẹ́ àrí wàhálà.
Ṣé ẹ ti rántí mi dáadáa ṣá?
Ìrẹ́ kọ́ làdùkẹ́ gbàdá
Ah, èmi làdùkẹ́ sà. Ah, ẹ ṣeun, mo dúpẹ́ pé ẹ ṣì rántí mi. Ah, Ọlọ́run ò ṣeun. Mo ti wò pé báwo mo ṣe máa ṣàlàyé ara mi tó lọ́jọ́ ti pẹ́ díẹ̀ tó fi wá di pé yín gan ti retire yín sí yín, á ti máa lọ bíi 10 years. Ah, mo ti ṣe wàhálà.
Àwọn nǹkan kan ló ṣẹlẹ̀ nílé wa. Ibi tá a ṣáà ti ń sáré káàkiri la bá pàdé wòlíì wa, òun náà ló máa ń ṣàdúrà fún wa. Ìgbà tó wá yá ṣá, wọ́n wá ṣàdúrà fún mi nígbà tí wàhálà ìpọ̀. Ìgbà tó wá máa rí nínú wọn wá sọ pé mo bí ìbejì, ìpè àwọn ọmọ ìbejì tí mo bí. Wọ́n ṣà ń sọ wọ́n rò pé àbí wòlíì wa yóò ríran dáadáa mọ́ ni. Ẹ̀rù wá ń bà mí pé níbo ni wòlíì ti rí sọkúsọ tó ń sọ, mọ́ rò pé bóyá ló ń pa tàbí nǹkan kan ló ń ṣẹlẹ̀. Wọ́n ṣà ń tẹ̀síwájú sí láti máa fi yé mi wípé mo bí ìbejì. Lọ́kọ mi bá fi àkékọ́rí ló bá ní pé àfi tí mo bá wá àwọn ìbejì náà rí, ọ́ kí n lọ wá bàbá tí mo bí ìbejì fún wa, torí òun náà mọ̀ gbà yẹn pé òun mo kọ́kọ́ bí àkọ́bí mi fún. Èmi náà mọ̀ wípé Dr. Akínwálé ló gbẹ̀bí mi ń gbà yẹn tó jẹ́ ẹ̀yìn òun lèmi ṣe wá ń wá yín káàkiri wípé tí mo bá ṣáà lè rí yín, ẹ̀yin á tún lè mọ̀, màá tún lè lọ fi yín ṣẹlẹ́rìí lọ́dọ̀ wòlíì tó sọ pé mi bíbejì, tó rọ́mọ ọkùnrin kan ni mo rí, òun náà lẹ gbélé mi lọ́wọ́ tẹ kí mi kú ewu ọmọ. Ìyẹn ló gbé mi wá bá yín bàbá.
Ọ̀rọ̀ yìí ti pẹ́ o.
Ah, ọjọ́ yẹn pẹ́ pẹ́ bàbá.
Èmi náà ti rìtáyà, mo ti wálé, mo ti rìtáyà. Ọlọ́run kò ṣàánú. Lóòótọ́ ló bí ìbejì nígbà yẹn.
Mo bí ìbejì.
Yẹ! Ìgbà tó kọ́kọ́ bí àkọ́kọ́ yẹn, orí ẹ̀kejì ó dákú lọ́rùn gbọ́dọ̀ ńgbà yẹn. So nọ́ọ̀sì ta ní kó lọ gbẹ̀bí ìrẹ́ ò tẹ̀ mọ́ bí ayé ló wà, bọ́ọ̀run ló wà, Ọlọ́run Olódùmarè ló rà ẹ́ padà wá sílé ayé. So nọ́ọ̀sì yẹn ló gbẹ̀bí ẹ̀, òun ló mú ọmọ yẹn tó lọ tà ń gbà yẹn.
Bàbá, nọ́ọ̀sì gbé ọmọ mi ó lọ ta. Bàbá ẹ ti jẹ́ kó pẹ́ jù. Nígbà tí èèyàn bíbejì sọ hospital yín, bàbá ẹ̀ tí ẹ wá lè èdè wá lè sọ rárá pé àwọn bíbejì o, nítorí ọ̀rọ̀ ọjọ́ iwájú náà la ṣe máa ṣe gbogbo orúkọ báyìí. Bàbá yé mi, ẹ máa débi kí ní ìbá mi láyé jẹ́ báyìí nítorí Ọlọ́run. Mo ní bọ́wọ́ ara mi ṣe ra mi o. Mo bíbejì.
Ó nǹkan tó ń lọ ń gbà yẹn, Ọlọ́run ló rà ẹ́ wá sílé ayé.
Dókítà, dókítà, mi ò dẹ̀rẹ́ ní sọ fún mi rárá.
Ọ̀rọ̀ yẹn ti pẹ́. Èèyàn lè sọ̀rọ̀ ẹ̀ by that time torí inú múdù tó wá yẹn, èèyàn lè sọ̀rọ̀ ẹ̀ by that time.
Bàbá òun ti wọ lóòótọ́ ni mo bí méjì.
Àlàáfíà fún yín. Ẹ rí ọ̀rọ̀ lórí àwọn ọmọ yín, ọ̀rọ̀ náà le gan-an.
Alàgbà, ọ̀rọ̀ ò ní wúwo títí ká fi ọ̀bẹ bù, ẹnu la máa fi sọ. Ẹ jọ̀ọ́, ẹ sọ ohun tó ṣẹlẹ̀ fún wa, ẹ ṣàánú wa.
Ọlọ́run ní já fojú sunkún ọmọ o.
Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́.
Nítorí pé tá ò bá ṣọ́ra, ìkan náà ọmọdé yìí máa kú o. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ìbejì ni wọ́n? Tó bá fi mú kíkan kú nú wọn, Ọlọ́run má jẹ́ arógun akúfá o.
Ẹ wò ó, ojú ò gbọdọ̀ ti owó. Gbogbo ohun tó bá máa gbà tára àwọn ọmọ méjèèjì fi máa yá ní ẹ bá wa ṣe. Owó wà, gbogbo ohun tó bá máa ná mi tí n fi ní pàdánù ọmọ yìí sọ fún mi.
Ẹ rí alàgbà, ẹ̀yin ò ní nǹkan kan tẹ́ ẹ lè ṣe lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Ìyá wọn nìkan ló lè là wọ́n níjà.
Alàgbà, màá làjà, màá làjà gbogbo nǹkan tó bá ní kì í ṣe, màá ṣe.
Abiyamọ ni.
Ó dá yín lójú.
Abiyamọ ni mí, màá ṣe.
Ẹ ṣe tán. Ó dá yín lójú.
Alàgbà, mo ti ṣe tán.
Tó bá wá rí bẹ́ẹ̀, nǹkan tá a ṣe nìyí. Ẹ máa láti wẹ ìwẹ̀ rà padà fáwọn ọmọdé yìí ní ìhòhò.
Ṣé mi ni màá wà ní ìhòhò?
Rárá, àwọn ọmọ yín méjèèjì.
Ẹ wò, alàgbà, gbogbo ibi tẹ́ bá tiẹ̀ fẹ́ kí n rìn òwò dé, bó jẹ́ kí n rìn òwò láàrin ọjà ni, nítorí pé kára àwọn ọmọ mi lè bàyà, mo ti ṣetán láti ṣe alàgbà.
Ó dáa, tẹ́ bá ti ṣe, Kristi ti gbàkóso. Ara wọn ti yá. Tó bá di ní àárọ̀ ọ̀la, màá pè yín. Ìgbà tá a bá máa wẹ ìwẹ̀ náà, màá sọ fún yín lórí fóònù.
Ṣé èmi ò lè dúró tì wọ́n?
Àwọn tó fẹ́ dúró tì náà ti sùn. Alàgbà ẹ̀yin ò pè wá, àwa jí gbé.
náà,
Yá lọ máa jẹ.
Ẹ lọ́ra, Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣeun. Ẹ ṣeun. Ó dàbọ̀.
Alàgbà Ògúngbè, ẹ̀yin dà, ẹ jẹ́ n rí yín.
Wọ́n pè wá.
Ìyá wa, ẹ̀yin ẹ dúró, wọ́n bọ̀ wá bá yín.
Kọ́ lọ dúró dé.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí alàgbà gbogbo, mi ò fẹ́ sọ̀rọ̀ yìí lójú madam. Ṣé ẹ rí ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá wẹ ìwẹ̀ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, ìyẹn ìwẹ̀ ìràpadà fún àwọn ọmọ yín méjèèjì, nǹkan á ṣẹlẹ̀ sí.
Nǹkan máa ṣẹlẹ̀.
Nǹkan á ṣẹlẹ̀.
Kí ló máa ṣẹlẹ̀?
Ẹ rí àwọn ogun ọ̀run, wọn ò fi yé mi ohun tó máa ṣẹlẹ̀ sí tó bá wẹ̀wẹ̀, àwọn nǹkan á ṣẹlẹ̀.
Ilé ayé jẹ́ ìyàwó tí a jọ jìyà fógún ọdún, a jọ jìyà fọ́gbọ̀n oṣù, iṣu ọmọ wa ṣe tán tó fẹ́ jiná. Ṣé kì í ṣòun ni kú ń pòwe mọ́ yìí? Ikú ò mà gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ ṣe bí eré kó mú ìyàwó mi lọ. Elédùmarè, ọ̀rọ̀ mi dọwọ́ ẹ o, má fi kan gbà kan lọ́wọ́ mi. Ayé lọjà lóòótọ́, ọ̀run nílé. Nítorí gbogbo òwe tí wọ́n ń pa fún mi yìí àti èyí tí pásítọ̀ ń sọ, èyí tá àáfàá ń sọ àtàwọn oníṣègùn, ṣé kì í ṣe pé lórí ìyàwó mi ló fẹ́ dálé? Kó máa ṣe pé wá dárìnà kó dojú àlá lọ́rọ̀ èmi àtàdùkẹ́ olólùfẹ́ mi. Ilé ayé ọ̀hún pàápàá ó korò bí jogbo. Elédùmarè, àṣeyọ̀hún ni ẹ́ o, ṣàánú mi o, mi ò mọ ibi tójú ẹ wà.
Ilé ayé, ilé òfò, bó bá pa, bó sì pa ògùn lẹ́sẹ̀, èyí la ó bá, a ò lè bá, ọ̀la la ó mú, a ò lè mú. Ẹnu ẹnu lẹ́sẹ̀ ń pè kó ojú ọ̀nà. Ọmọ aráyé burú, mo ráyé mo sáfáyé, òmìnú ayé kan.
Ìlẹ̀kẹ̀ má já sílé, má já sóde, á já síbì kan náà.
Kí ló pe orúkọ yẹn náà?
Omi sọ̀rọ̀ lójú.
Orúkọ yẹn nínú ilé kò lè rò ẹ́ o. Tó bá dẹ̀ fẹ́ rò ẹ́, tí wọ́n náà rí nínú ọkàn ẹ pé à ó dàbí pé orúkọ ìfẹ́ rò mí, wàá try gan, wàá jẹ́ kó má rò ẹ́, torí kò sẹ́yìn kankan tó wà nílé tó máa nífẹ̀ẹ́ rárá. Very expensive cloth lójó, ikú ti pa ẹ́ ní ìlú. Nífẹ̀ẹ́ mi. Má parọ́ o, mi ò ní lù ẹ́. Bí ó tiẹ̀ jẹ́ pé mo máa lù ẹ́ pa, but tí ẹ̀kún sọ tòótọ́, ṣé iyọ̀ já àbí ò já?
Iyọ̀ yẹn ló mú máa.
Ó rí i pé iyọ̀ já. Ṣé wàá rí i pé tí mo bá kí ẹ̀ mọ́lẹ̀, tí mo bá pa ẹ́ sìn, mo jàre dọ́dọ̀ Ọlọ́run ọba.
Àìbámọ̀ mi ò bá má ṣe é. Ṣèbọn náà ló jì, ṣèbẹ̀rù ní bàbá. Mo ṣe ra mi, mo fọwọ́ ra mi ṣe ra mi. Omi ṣòro lójú mi, omi ṣàràrà lójú.
Ìyá mi Àdùkẹ́ ti dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì yìí o. Sí mi o. Mọ́ Wọ́n bọ́lá jẹ́.
Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá o. Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá. Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá o. Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá. Ṣé bí bọ́ ṣe bí ẹ̀ náà ṣe bí mi, ẹrú ní bàbá. Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá. Ṣé bí bọ́ ṣe bọ́bá náà ṣe bí mi, ẹrú ní bàbá o. Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá. Má gbá mi létí faṣọ mi ya, ẹrú ní bàbá. Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá. Ó bá fún mi lómi, fún mi lóúnjẹ, ẹrú ní bàbá. Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá. Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá o. Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá. Ṣé bí bọ́ ṣe bí ẹ̀ náà ṣe. Ọ̀nà ló jìn, ọ̀nà ló jìn, ẹrú ní bàbá o. Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá. Ṣé bí bọ́ ṣe bí ẹ̀ náà ṣe bí